Tábà tètè yanjú, tábà kọ́kọ́ yanjú yẹn, wọn ní já sí.
Wọn ní kódà kọ́ọ̀lù ó mọ̀ jálù ẹ̀ láàmú lórí kínní ni. A kí gbogbo ẹ̀yin ará ilé.
A kí yín o.
A kí gbogbo ẹ̀yin ìyá wa.
A kí wọn.
A kí gbogbo ẹ̀yin bàbá wa.
A kí wọn.
A kí yín pé ẹ kú ìfẹ́.
A kí yín.
A kí one two, a kí ẹ̀yin èèyàn.
A kí yín.
Èèyàn méjì wọ́n ti dá sọ̀rọ̀ Prime Boy.
Ọpẹ́ ní fọlọ́.
Sọ pé at least mo máa ń sọ fún yín pé kò sówó tó kéré.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lè máa fojú pé àwọn yẹn kéré.
Owó tèmi náà máa wọlé láìpẹ́.
Ẹ mọ́ fẹ́nu kó bára yín.
Lọ́lí màmá ní káwa náà dá.
Wọ́n á fẹ́ yín sí i.
Wá sí lánàá.
Wọ́n lẹ́yìn ìbejì mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dídì dákọ̀ ẹ̀yìn ìbejì.
Bẹ́ẹ̀ ni. Ẹ máa retí owó tèmi náà láìpẹ́ láì jìnnà.
Kì í wá ṣe tẹ́ ní òṣòwò máa o.
Irọ́.
Ó ti di promise o.
Promise kíkọ́ eléyìí ò ń fi àfipá ṣe.
Ẹ àfipá ni fẹ́yìn.
Kì í ṣe àfipá ṣe, kì í dẹ́ ń ṣe àìgbọ́dọ̀ má ṣe.
Ìgbà tí ẹnìkan screenshot àwọn comment kan nígbà tá a ṣe program lọ́wọ́ lánàá ní wọ́n á send comment ẹnìkan sí mi pé Wọ́n lẹ́nìkan sọ pé kí ló ní tẹ fẹ́ ṣàánú Prime Boy?
Gbogbo kìíní yẹn ò máa ń. Prime Boy, Ẹ mo rí.
Ṣọlọ́pàá tó mú ni? Wọ́n á rò pé kí ló ń ṣe àwọn pípọ̀ iná ṣáà pè yín sí pé kẹ́ ẹ dá sí ni.
Ah, mo wá rí ẹ.
Ìyẹn àwọn orí TikTok ni mo sọ.
Mo rí, mo rí lánàá.
Mo wá sọ fún wa, èwo ló kẹ́ ní àwọn ilé, ṣé a pè yín kẹ́ ẹ dá sí ni? Even àwọn tó jẹ́ àwọn ìyá wa àtàwọn bàbá wa tá à ń sọ, à ń sọ fún ẹni tó lè ṣe vọlọ, ẹni tó wù ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ó dàbí ọ̀rọ̀ tẹ̀wé tẹ pánsìn, kò ń ṣe àfipámúni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, kì í dẹ́ ń ṣàgbọ́dọ̀ má ṣe fún àwa o.
Kò ń ṣe nǹkan ó tiẹ̀ wọ́n á tiẹ̀ sọ pé àfipáṣe ni fún ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n fáwọn fáǹsì wa, kò ń ṣe àfipáṣe.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tó kúkú ti ń ṣàánú gbogbo àwọn tó ń ṣàánú náà, kò ń ṣe pé tipátipá ni èèyàn fi mú wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, òun náà fi ń bá wa ṣàánú àwọn tí a bá gbé wa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bàbá gbé wa bẹ́ẹ̀ ni.
Èmi dẹ́ bìlí ìpọ̀rọ̀ Bíbélì pẹ̀kẹ́ntì bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ní gbogbo ìgbà a lè fi yín ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Torí pé bí ò bá sí ẹ̀yin, Kò sáwà.
kò sáwà.
Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní táwọn bá ti rí i pé nǹkan kan ṣẹlẹ̀, Aláàjì tí ní tí ò bá ti sí àwọn, kò sí àwọn. Wọ́n ní sọ ẹni ẹ wá fi halẹ̀ pé nígbà tá a bá dẹ̀ gbọ́ rédíò wọn mú yà, bí ó bá sẹ́yìn kò sáwa yẹn náà, àbí tí ò bá sáwa náà kò sẹ́yìn náà, wà á gbé àpọ́nlé náà ló kálukú fi gbogbo ẹ̀ ṣe. Kò ń ṣe pé nǹkan, kò ń ṣe pé ìyẹn á ní kí iṣẹ́ máa lọ, but the right word tó yẹ kéèyàn lò òun náà ni pé bí ò bá sẹ́yìn kò sáwa.
Bẹ́ẹ̀ ni.
Ó dà sáfẹ́ sọ pé tí ò bá sí àwa náà kò sẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá gbọ́ wa, ẹ gbọ́ ẹlòmíì.
Ẹ gbọ́ lómi.
Bẹ́yìn náà bá dẹ̀ gbọ́ wa, ẹlòmíì á gbọ́ wa.
Wa, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá fẹ́ pọ́nra wa lé, n tá a sọ ni pé bí ò bá ti sí ẹ̀yin, Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kò sí àwa.
kò sáwà.
Àwọn wa ní sọ pé tí ò bá sá wa kò sí ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni.
Torí pé tẹ́ ẹ bá gbọ́ wa, ẹ lè gbọ́ èèyàn tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó akínpẹ̀ káàbọ̀ sílẹ̀ kan sí.
Akínyìn o.
A dúpẹ́ lórí gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe.
Àdúpẹ́.
Ojú òní tì yín.
Àmín.
Gbogbo ètò tí a fẹ́ mú wálé ni, ó dàbí ọ̀rọ̀ bàbá kan wá ní kí ṣé ẹ gbọ́ díẹ̀ nu fídíò àná yẹn?
Èwo mẹ́?
Èyí tí
Ok, ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn àlàyé kéékèèké kan wà lórí ẹ̀.
Àwọn àlàyé kan bẹ́ẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
At least ẹ gbọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, iléeṣẹ́ Kibla Time wọ́n rán wa sí gbogbo ẹ̀yin ará lé. Nǹkan tí wọ́n dẹ̀ sọ òun náà ni pé ájì tọdún tó ń bọ̀, Tinubu ó ń gbé àwọn ìgbésẹ̀ kan, ó dẹ̀ ti pàṣẹ fún gbogbo àwọn alálàájì pé kán lọ dín owó ájì wálẹ̀. But wàhálà kan tó wà níbẹ̀ ni pé registration ájì fúnra ẹ̀, ìjọba Saudi, first week in December òun ni gbogbo alálàájì tó bá fẹ́ lọ sí ájì ọdún tó ń bọ̀, ó máa close by December bíi 7 or 8. Ìyẹn láti forúkọ sílẹ̀ ní o. Kẹ́ ẹ má máa rò pé àṣẹ wa gbọ́dọ̀ sanwó àjì kó tó di àárín 2 months. Ìyẹn kọ́, ìforúkọsílẹ̀ ló máa ń ṣíwájú.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà fi máa ṣiṣẹ́ lórí pé wọ́n ti kólé torúkọ àwọn tó fẹ́ wá sí àjì ọdún tó ń bọ̀. Tẹ́yìn náà bá wá lẹ́ni tó fẹ́ lọ sí àjì lẹ́gbẹ̀ẹ́ yín, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, ẹ má dára yín láàmú.
Ẹ pè wọ́n nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà ẹ fẹ́ tètè forúkọ sílẹ̀. Ṣé ẹ rí pé ẹ fẹ́ forúkọ sílẹ̀ yẹn, ìyẹn ò ní pé ká ẹ kó wájì yín wá ń sìn. Tó bá ti wá forúkọ yín sílẹ̀ tán, ẹ wá wo iye kíye tẹ́ ẹ bá lágbára, ẹ máa wá deposit ẹ, ẹ wá máa san yòókù lọ díẹ̀ díẹ̀ títí táwọn ẹ fi máa dé. Ṣùgbọ́n tí wọ́n bá forúkọ ẹ lẹ̀, ó pẹ́ tán títí December, kò ní lè lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, torí tó bá ti close registration, ẹni yẹn ò ní lè lọ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀yin alára wa, a sọ fún yín pé ètò títì ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó yẹ ká ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n látàrí wípé àwọn igi rélugi bí àṣà DJ Babjé.
Igi bá ti lè rògì báyìí.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tí igi bá ti já lugi,
A lè gbé láti ìsàlẹ̀.
Tòkè ẹ̀ la máa kọ́ gbé.
Ẹ̀ báyìí.
Lórí gbogbo information náà ni o, lórí gbogbo information náà ni o, but adúpẹ́ adúpẹ́. Tó DJ Babjé, tí wọ́n bá ní kí a wò ó, ẹ kọ́kọ́ kí ara lé. Nígbà ẹ bá kí ẹ tán pé tó ẹ kí ẹ o, èmi náà wà kí àwọn ará lé. Pattern tó ní ìbò tó ṣe gbà nìyẹn. Ṣe ra àwọn ọjọ́ tí a máa ń sọ pé a fẹ́ kí àwọn ará lé láàrin méjì, òun nígbà tá a bá lọ sórí Facebook Live tàbórí TikTok Live.
TikTok Live.
Àwọn tó wà ní Facebook àti TikTok yẹn, àwọn máa ń believe pé QH Radio àwọn ń gbọ́ wa ni wọ́n ń ṣe ní family wa. Ṣe pé family gangan làwọn tó jẹ́ pé àjọ máa ń pàdé lórí rédíò kó tó di pa wá transmit program yẹn padà sórí YouTube.
lórí rédíò YouTube, bẹ́ẹ̀ ni.
So àwọn fans sórí YouTube yẹn, olólùfẹ́ wa náà ni wọ́n.
Olólùfẹ́ wa ni
But àwọn òun sábà
wọ́n. Àwọn ò follow wa live.
Live. So nígbà ọba jiná tán, àwọn kan lájọ ń kó náà mọ ní time irú bá a ṣe ń ṣètò lọ́wọ́ ìsìn.
À ń kó náà mọ báyìí.
Àwọn kan lájọ ń kó náà mọ tí pé kọ́bẹ̀ yẹn má bàa jóná.
Bẹ́ẹ̀ bó ṣe jẹ́.
Tó ẹ kí àwọn aráalé kó tó di pé
Bẹ́yìn náà ṣe wá change.
Ẹ̀yin náà tó fẹ́ change. Ah, ẹ fẹ́ gbó fún wa lẹ́nìí.
Ẹ̀ mi gbowó.
Ẹ̀yin lè tiẹ̀ mo fún wa tọ̀ mo fi
Ẹ owó àtọmọ, ẹ ti fowó àtọmọ.
Ẹ tí ìmọ̀ tí mo fẹ́ fún wa lọ́mọ sí.
Kí ló tó fẹ́ fi ṣe ju kẹ́ fi dí mi lẹ́nu lọ?
Ẹnu yín ò gbà á.
Ẹ̀yẹ má wọ̀rí ẹ Aláàjì.
Wọ́n ní àìtó kìíní kan lájà ta ní jẹun tájà ń jùrù. DJ Babjé.
Aláàjì.
Mọ̀lájà tó jùrù.
Ẹ gbogbo ajá náà ló ń jùrù.
Irú ẹ̀ wá yàtọ̀ bó ṣe káwó kéré.
Ó pọ̀.
Kò tiẹ̀ pọ̀ náà. Máa rí i pé orin kọ́rẹ́nsì lọ̀rọ̀ tí pé wèrè la fi ń wo wèrè. Lájà bá káwó kè Ló bá ń jó.
ló wá.
Nígbà tá a padà béèrè pé kí ni ń gbé ajá nú tí fi ń jó, ní ẹ bá nígbà tí ẹ mú lọ sí àárín àwọn ajá yòókù ní mítì ìpàdé àwọn ajá tí ẹ lọ.
Ọ̀dà.
Wọ́n ní òun sáà ní àjọ kan wọ́n kájọ fún yọ yẹn.
Ó yẹ kí inú ẹ dùn lóòótọ́.
Mo ní ajá kájọ, wọ́n ní bẹ́ẹ̀ ni ajá kájọ.
Ta ni admin?
Ṣé admin yìí náà àjọ ìyá wọ́n yìí láàdmín ẹni ta ní kájọ lọ́wọ́.
Ẹ dání èèyàn tó ń kó náà ní.
Ara wọn náà ni.
Òun náà.
Wọ́n ní bí mo ṣe tó gbélù yẹn, ìgbà tí màá wo ẹ̀gbẹ́ ibi tí ó dúró sí, DJ Babjé, Korondodo ike ẹmu ní mo rí lẹ́gbẹ̀ẹ́ kan.
Aláàjì. Ó ti mẹ́wàá.
Wọ́n ní kí n tó dé, lájà yẹn ti ń jubilé tó ti ń celebrate pé òun làjọ kan.
Bó ṣe gbọ́ tí ń jó báyìí.
Ẹ wá jẹ́ kájọ kun èmi náà.
Lọ́wọ́ ẹ̀yìn ẹ̀ sájà.
Ẹ yẹ má wọrí.
Ètò àlè padà májọ wọlé àfikẹ́ igbó bí ajá.
Ẹ wá jẹ́ kí n rí ẹ jẹ́ mọ̀ ọkàn ti ajá ti bí ó balẹ̀ gbó.
Torí pé ó ti gbàjọ. Ọwọ́ abojú.
Ẹ wá jẹ́ kémi náà gbà sọ́wọ́ báyìí kẹ́kọ̀ọ́ mi lè balẹ̀ kí lè wá wò wípé.
Ó náà jó ó kọ́kọ́ ti jókòó tó gbàjọ.
náà. Kémi náà Àìrọ, ẹ má jẹ́ kémi kọ́kọ́ gbó kí n tó gbàjọ. Ẹ jẹ́ n kọ́kọ́ gbàjọ náà, màá wá fún ẹ gbígbó yẹn.
Bẹ́ẹ̀ gbígbà ni ó padà ẹ fẹ́ gbálù
ẹ ti gbọ́ gbígbó èyí tí ajá tọ́lọ́pàá mú rí.
Ẹ ń gbọ́ rí.
Ẹ ti gbọ́.
Ẹ ń gbọ́ rí, ẹ má fún mi.
Ẹ máa fún yín.
Mi ì fẹ́.
Ẹ kọ́kọ́ kó.
Ẹ má wulẹ̀ fún mi, ẹ ń fẹ́.
Alhaji Quadri Hamzat.
Ẹ mọ̀ pé àbòsí làbàdé.
Ó dà, ìtẹ̀síwájú Alhaji.
Wẹ́ ẹ mọ̀ kí mi tọ́lá àbòsí náà ní gbogbo ẹ. Gbẹ̀yìn gbẹ̀yìn kíkì ẹ̀ mọ́ tẹ́ fún ọkẹ́.
Ànábì QH Radio.
Wọ́n tẹ́ pé bẹ́ẹ̀ lánàá, ẹ padà tán wọn náà ni.
Irọ́, Alhaji, ẹ padà polówó mọ́ínmọ́ín fún wa lọ́lẹ̀.
Ebi mo ti polówó nǹkan mi.
Ẹ àwọn olówó nǹkan ṣé tẹ́yìn ta nígbà tẹ́ wà nígbàdàn, ṣé tẹ́yìn ta nìyẹn ni?
Etí mo ta náà mo polówó.
Ìtẹ́ ń tà sí nìyẹn.
Lóòótọ́.
Ìtẹ́ ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ la ní ẹ polówó fún wa.
Ṣé lóòótọ́?
Àwọn èèyàn tó wà lórí fi ẹ tó wà lórí YouTube, wọ́n ní ẹ padà polówó.
Ẹ wo nǹkan.
Ó dẹ̀ dùn àwọn.
Ìta sọdùn ṣé bẹ́ẹ̀ mi ni mo ní.
Wọ́n ní ẹ polówó ọ̀lẹ̀ fún wa.
Tí n bá ní Tí n bá léegun fẹ́ jó tí ó sì tún ńdà náà kápẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, ńdà náà mi ò kiri mọ́ẹ́mọ́ẹ́ rí.
Bẹ́ẹ̀ tí máa ń polówó ń gbà yẹn. Ẹ fẹ́ kí n gbé bàbá, a máa pé bàbá lórí ètò.
Àti pé tẹ̀yìn tẹ̀tẹ̀ tí fọ́tò mọ́ẹ́mọ́ẹ́, fọ́tò tẹ̀ ti bá kẹ́ni pé Photoshop ni.
Photoshop.
Ẹ bá tó ní kò tí ì sí Photoshop láyé ìgbà yẹn. Mo ti mọ̀ pé tẹ́ bá ní polówó mọ́ẹ́mọ́ẹ́, tẹ́mi sì rí pé ààrẹ mọ́ẹ́mọ́ẹ́ polówó, ẹ jẹ́ àpolówó nǹkan mi.
Ká polówó nǹkan mi.
A sì ti polówó nǹkan mi fún yín. Tẹ́yìn náà bá fẹ́ lọ Mọ́kà, àbẹ̀ náà ti fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹnìkan pé Kíbla táyì.
Ẹ ọkọ pé Kíbla táyì, kò sí wàhálà.
Tó.
Ìtẹ́ ń tà sí nìyẹn. Ìtẹ́ ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fẹ́ polówó fún wa, kò sí wàhálà.
Ẹ tó yóò tiẹ̀ sún mi gan jàre nípa.
A kí gbogbo èèyàn mẹ́sàn pátápátá.
Àwọn nìyẹn.
Ẹ̀yin kọ́ mò ń bá wí, Àlàjì. Tó bá jẹ́ pé èèyàn mẹ̀sàn ní ẹ polówó, ẹ polówó ẹ̀kọ́ àti ọ̀lẹ̀.
Ẹ kápẹ́ ti polówó ni ayé ẹ jẹ́ pé ẹ má jẹ́ kí n jẹ́ yẹn mẹ́sàn. Kápẹ́ ti polówó ni, ẹ má jẹ́ n jẹ́ yẹn mẹ́sàn.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá wa pátápátá ní gbogbo ibikíbi tẹ́ wà, gbogbo ibikíbi tẹ́ bá wà, lágbára Elédùmarè, ìbùkún Ọlọ́run, àánú Ọlọ́run tó jájẹ̀jẹ̀ tán á máa bá gbogbo wa ní gbogbo ibikíbi tá a bá wà. Mo fi àsìkò yìí mo fi kí ìyá àbèjì, ìyá àbèjì orí rédíò, ìyá àbèjì QH rédíò, lọ́lí mama, lọ́líṣíọ́s mama, ìyá rere, orúkọ pọ̀, orúkọ pọ̀, mama dáadáa, big rich lọ́lí mama.
Yes.
Kí tún ni o?
Ẹ ti gbàgbé mother general ńkọ́?
Mother general. Wàláì, sẹ́rí orúkọ màmá, orúkọ tábà máa ṣe àwọ́dù yẹn, àwọ́dù bíi mẹ́rin.
Ẹ wọ̀, ilé rán mi létí.
Alájí, àwọ́dù mẹ́rin la máa ṣe.
Ẹ̀yin lẹ rán mi létí.
Orúkọ ẹ máa kọ́kọ́ kún ní àwọ́dù kan.
Ẹ̀yin lẹ rán mi létí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn mọ́mì wa méjì kan. Mo máa sọ fún pé kò sí nǹkan tó kéré.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní báwọn ṣe gbọ́ pé a fẹ́ ṣe award fún Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjì wọ́n dẹ̀ bá wa dá sí.
Làdúpẹ́ lọ́wọ́.
Wọ́n ní owó ilé yìí o ti Prime Boy, owó ilé ti award Lọ́lí Màmá.
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Wọ́n làwọn rí i pé ṣé ẹ̀dẹ̀ pé Lọ́lí Màmá gbà award láti award tá à ń sọ yìí, iṣẹ́ ọwọ́ wọn ló débẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣiṣẹ́ fún ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ni ó jẹ́ pé ó joyè ẹni tó máa ń dàbí kan rú.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn àti pé
Alága tí wọ́n dídàrú ni.
tọ́ pé iṣẹ́ tiẹ̀ dà nǹkan rú ni.
Bẹ́ẹ̀ni. Dà nǹkan rú ni.
Lọ́lí Màmá ṣiṣẹ́ pé wọ́n ṣe dáadáa, àwọn míì náà ń ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ pé gbogbo èèyàn a lè appreciate wọn tán.
Rárá.
Bí ti Lọ́lí Màmá bá kúrò, ẹni tó tún kàn, Ọlọ́run tó mọ̀.
Ọlọ́run mọ̀.
Ṣùgbọ́n ṣe ẹ̀ pé ṣé ọwọ́ oníkálukú ló máa ń gbé dé level.
Bẹ́ẹ̀ni.
Àwa náà dẹ̀ ń pa àwọn tó ń ṣe dáadáa. Oníkálukú ní gbogbo yẹn rí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Akànfẹ́ máa sọ nígbà Lọ́lí Màmá bá gbà á jẹ́ àwòkọ́ṣe rere fún ẹlòmíì. Bọ́n tí mo fẹ́ fààyàn ni pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn méjì kan tó jẹ́ pé wọ́n bá wa dá sí pé ó wu àwọn, inú àwọn dẹ̀ dùn sí. Ọdún ṣe mọ̀ ká tó ṣe award, ká tó dé tiẹ̀ lẹ̀, DHL dẹ̀ wọ́n láti Ghana bíbáyìí lọ sí Amẹ́ríkà.
Owó o.
Bẹ́ẹ̀ tá a fẹ́ sọ pé lẹ́ẹ̀kan sí i, èèyàn méjì náà ló ti dá sọ̀rọ̀ Prime Boy.
Àdúpẹ́ o.
A tún fẹ́ tó sọ pé gbogbo ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí matron wa náà ṣe fìdí ẹ̀ múlẹ̀ lánàá pé ẹ jẹ́ kí gbogbo wa ká dìde sí i láti ṣe ìrànlọ́wọ́ fún Prime Boy. Bóyá nǹkan tá a bá wá fún ó máa lè wúlò láti tún fún lọ́ọ̀yà ìlówó ń bẹ̀. Ẹ lọ bá wa delete orúkọ ọmọ yìí, ẹ lọ rìn níbẹ̀ ṣe yọ kúrò.
Bọ́yì máa yọ kúrò.
Kó náà gba owó, wọn náà fi lè sọ́wọ́. Kọ́kọ́ yóò balẹ̀ lórúkọ gbogbo QH Radio family. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá tí ì bá wa dá sí ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ dẹ̀ ní lọ́kàn pé donation tá a tún ní kásáré ṣe fún Prime Boy, ẹ fẹ́ bá wa dá sí tó àti open floor yẹn padà, àyè ṣì wà bí ó ṣe jẹ́ nìyẹn. Then award Lọ́lí Mama náà, mo sọ fún yín pé fẹ́ǹ tó bá wù láti bá wa dá sí, tẹ́nìkan wá dẹ̀rù pé ẹjọ́ èló làwọ́dù Lọ́lí Mama yẹn gangan, ẹ jẹ́ kí n ṣe fún yín, fine, gbogbo ẹ̀ náà ó lọ níṣẹ́ pẹ̀lú mi lérò pé èèyàn tó ṣe dáadáa yìí, jẹ́ kí n personally mo lè ṣe à kápẹ́ lómi la fẹ́ fún láwọ́ọ̀dù yẹn. Ṣe ẹ̀gbẹ́ Lọ́lí Mama lérò pé tẹ́ni ẹ bá deserve ẹ̀, wọ́n lérò pé ẹgbà mo sanwó award ẹni yẹn lọ ṣe fún èmi nìkan lórúkọ èmi nìkan. Bọ̀tọ́ ẹ pé àti ìrìrú èèyàn bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá wish láti dá sí ah award Lọ́lí Mama, èmi náà donate, mo contribute lórí ẹ̀, gbogbo yín náà la máa padà appreciate lórí ètò tó Àti ti Prime Boy, especially ti Prime Boy yẹn ló wà lókè.
I appreciate everybody o.
Ti award Lọ́lí Mama òun kàn wà lẹ́gbẹ̀ẹ́ náà ní gbogbo ẹ̀ náà, fẹ́ni tó bá ní interest láti dá sí, Ọlọ́run á dẹ̀ gbàdúrà yín.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á bá wa dúró tì í.
Àmín Ọlọ́run.
Tó ẹ máa bọ́ọ̀lù ibo díje bá
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sí pátápátá lórí ọ̀rọ̀ Prime Boy ni dẹ̀ lórí ọ̀rọ̀ ti màmá wa, àwọn tá a fẹ́ ṣe fún ìyá àbèjì.
Ẹni Lọ́lí Mama.
Ìyá àbèjì ẹ ó dà Lọ́lí Mama, kó lè bá dùn létí tiyín.
Kó lè dùn.
Torí mo mọ̀ pé tá a bá ti pè ìyá àbèjì báyìí, wàhálà ní.
Yín máa bí mi inú rẹ̀ torí pé ẹ lọ́ra yín mọ́ Ọlọ́run, ẹ fagídí lọ́ra yín mọ́ ẹ fagídí.
Ṣé wọ́n lọ́ra mi mẹ́ni tí a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sí pátápátá.
Adúpẹ́, adúpẹ́.
Kí n tún fi àsìkò yìí, kí n tún fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n bá wa dá sí ọ̀rọ̀ ti èèyàn wa ní rédíò, ní orí rédíò, ẹnjíníà wa tó dẹ̀ jẹ́ wípé a dúpẹ́ pátápátá.
Nígbà yẹn, bẹ́ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ máa dúró ti àwọn náà.
Ọlọ́run á dúró ti gbogbo wa pátápátá.
Tọmọtọmọ ni o.
Lágbára Elédùmarè, nǹkan aburú wọn ò ní bá wa dá sí láyé wa.
Àmín.
Nǹkan rere ló máa bá wa dá sí.
Àmín.
Torí wípé láìpẹ́ láì jìnnà, gbogbo wa pátápátá, inú wa tiẹ̀ ti ń dùn.
Á túbọ̀ tó dùn jù bẹ́ẹ̀ lọ.
A tún gbọ́dọ̀ tún máa dùn sí náà ni lágbára Elédùmarè. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí QH, DJ Babs J, Alájì QH gan tiẹ̀ kọ́ńkọ́ tí ẹ ìgbà mo tún jẹ́ QH báyìí torí Ọlọ́run.
Èdè ní kò sí lẹ́nu. Ẹ̀ṣẹ̀ yìí ṣe QH.
Yé mo fẹ́ fi gí tèmi pẹ̀lú yé òṣìṣẹ́ QH ni mí.
Ẹ òṣìṣẹ́ QH kí wàá tún ni.
Kí so ẹ fẹ́ ní òkè jẹ́ QH, QH.
QH náà ni.
Arúgbó lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣe gan, ẹ kú lé gbogbo ènìyàn pátápátá. A ti dé o. Ẹ bó tẹ̀ jẹ́ pé Aláàjì ti fún wa ní fàbù tiwọn, àmọ́ èmi ò ní sọ pé irọ́ ló ń pa, òótọ́ làlájì ń sọ. Àmọ́ ọjọ́ tèmi náà bá ti mú tèmi wá, Ẹ bá ń gbà bẹ́ẹ̀.
Èwo ń bẹ̀?
Ajá tó jùrù tó jẹ́ pé ó mu tí kẹ́rì, ó mẹ́mu yó.
Ọgbàjọ ni.
Gbàjọ kẹwàá fẹ́mi lówó àjọ tèmi náà ń sìn ẹni rárá.
Ẹ ńgbà tí ẹ ti lẹ́yìn ò lè ṣe bí ajá.
Èmi dẹ̀ ní pé màá tún ṣe kọjá ajá gan, ajá tọ́lọ́pàá mú, màá tún bá yín gbó kẹ́tẹ̀ kó wàjọ fẹ́mi sí ẹ̀ kó wàjọ fẹ́mi.
Ṣé kó tún ní bí ajá tọ́lọ́pàá bá mo ṣe máa ṣe?
Bẹ́ẹ̀ ni, ó ní bó ṣe máa ń ṣe.
Ẹ ṣáà o.
Ẹ irọ́, ó dìgbà tó wó bá jáde, Aláàjì. Tẹ́ bá gbọ́, Aláàjì.
Ẹ mọ́ tàn mí, kò sí bó ṣe lè rí.
Aláàjì, tẹ́ bá gbọ́.
Ṣé gbígbó yín fẹ́ ju tájá gangan fún rẹ̀ lórí?
Aláàjì, sẹ́yìn ti gbọ́ ibi tí ajá tí ọlọ́pàá tó kó àǹkọ̀fù sí lọ́wọ́ báyìí tó ń gbó, ẹ ti gbọ́ rí? Aláàjì, ẹ lè gbọ́. Àwa ti bá wọn ṣiṣẹ́ dáadáa. Ajá tó yẹ pé wọ́n ń kó àǹkọ̀fù, ẹ ti rí àǹkọ̀fù àwọn ajá rí? Kì í ṣe mouth o, hand, ọwọ́ wọn, wọ́n kó handcuff ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́. Ẹ ti rí ibi tó ti kò rí?
Ẹ ṣáà jà sọ̀rọ̀ mi.
Irọ́ o, Alájì, níta fi tó fi lè mẹ́yìn tẹ́yìn rí ajá tó mu tí yóò kẹ́rì torí pé ó gbàjọ, èlò lọ́nà ń dá? Ṣé lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni àbí lóṣooṣù?
Sájọ jẹ́ dá.
Ẹ̀.
Ẹ bá jẹ́ ibi àjọ wọn ti wá, yóò yà yín gan lẹ́nu.
Ṣé àjọ oṣooṣù ni àbí ọlọ́sẹ̀ẹ̀sẹ̀?
Sájọ yẹn.
Ẹ̀.
Ṣé tí wọ́n dàbí tí wọ́n dá fún?
Tí wọ́n dá.
Owó náà fi dà àlọ́ bọ́ tó ń bọ̀ gbàjọ.
Ẹ ṣé oṣooṣù ni àbí ọlọ́dọọdún àbí olóye oníkìní?
Mi ò tiẹ̀ mọ àwọn ìbéèrè tẹ̀jẹ̀ ń bí yẹn gan.
Ó ti dà.
Ìbéèrè yẹn gan.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ, Aláàjì, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Àmọ́ ǹdẹ́bí kan fẹ́ sọ ni pé ṣé ti ríbi tí ọlọ́pàá ti arrest Àjàrí?
Ẹ wo àìfàbúlẹ̀ gbígbó àbábẹ́ ẹja.
Bàbúkọ.
Ẹja sáré kí àwọn ará ilé.
Ẹja kí wọn.
Torí ẹ bá ti fẹ́ gbé àwọn ọ̀rọ̀ tí ò.
Ayé rọ, èmi ò sọ pé parọ́ o, Aláàjì, èmi ò sọ pé ẹ̀yin parọ́ o. Ọ̀rọ̀ wa ò ní sọ lọ.
Indirectly náà bẹ́ẹ̀ ṣe ń sọ bí ìgbà tí pé yẹn ń parọ́ náà kọ́.
Àmì sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀ o.
Ẹ fẹ́ mọ̀ pé kìnìún náà.
Àwọn èèyàn ló máa bá wa dá sí pé bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Tó a kí Sàmájà pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Bá a ṣe ń sọ̀rọ̀, Sàmájà ti wọlé.
Bàbá.
Bákan náà la kí ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Of the universe.
Bẹ́ẹ̀ni.
Mr. Ayekoto.
Mr. Ayekoto.
A kí pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí yín o.
Alájà ní máa ṣàwọn, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ Màmá, ẹ káàbọ̀.
Mọ́remí Àjàǹṣòro.
Àjàǹṣòro.
Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn.
Bákan náà kí a tó kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé bó ṣe ń wọlé òun náà ni à ń rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Lápá abẹ, Mr. Ṣeun látàgègè ọ̀nà ti wọlé sórí ìlà.
A kí yín o.
Káàdẹ̀ má gbàgbé Princess Timi láti Àbújá.
Àti Àbújá, ẹ
pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Àwa kí ọmọ jagun láti Libya, Mama Yanyan one, Chief Mrs Adébọ́lá Àríyànsí nọmba fẹ́mi.
Yanyan one.
Ọ̀nà ti wọlé.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ṣe ṣe yanyan wa bí gbàtà tẹ́gùn fẹ́ sí yàn, ara òun kálukú sí tutù. Senior Prophetess Mama J.
Màmá nù.
A kí yín pé Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí yín o, màmá. Ẹ káàbọ̀.
Bákan náà la kí Ambassador Mọ́jì Ọbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn, màmá.
Ambassador náà láti South Africa náà ti wọlé.
Láti South Africa. A kí yín o.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà láti Republic of Ireland.
Ìyálọ́jà. A kí yín o.
A kí Mrs Ọlábímpé láti America àti Mrs Abibat Sanuwa, Chief Mrs Abraham Ìlọ.
A kí màmá.
A kí màmá pé màmá káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ayaba láti UK.
Ẹ káàbọ̀, màmá.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Olórí Ayékòótọ́ náà ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Olórí Ayékòótọ́, ẹ káàbọ̀.
A kí olórí Ayékòótọ́ ìpè wọn káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen láti Verona.
Ẹ káàbọ̀ sà.
Àwọn tí Napoli like Lagos.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, a kí yín pé káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà àwa kí Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alhaji Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní wa. Mrs Adébùkọ́lá láti Canada, a kí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mọ́remí Àjàǹṣòro.
Àjàǹṣòro.
Màmá Èkìtì.
Màmá Èkìtì, ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Chief Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
A kí màmá o.
Láti Nàìjíríà, a kí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Mrs Margaret Agboola láti UK, grandma làwọn náà, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Agboola.
Ká wá lọ sí ọ̀dọ̀ ẹ̀sì.
Ká lọ sọ́dọ̀ Lolicious.
Ẹ̀rọ mo ṣe pé ẹ̀sì.
Ọ̀dà.
Mo tún fún yín ní option kẹ́ ẹ tó ń ronú sí i.
Ah, ká lọ sọ́dọ̀ Yèyé.
Yèyé àtàyè ṣe.
Yèyé.
Yèyé àtàyè ṣe.
Ṣé mo wá ṣe àbí mo gbà?
Ẹ ṣe èmi mọ́tò.
Báwo ṣe gbà? Ẹ báwo ṣe ṣe?
Ẹ ti ṣe. Èmi Èyí náà èmi mo fún yín lánsà.
Ẹ lẹ fún mi ní. Ah, ah. Èmi mo sọ, èyí lẹgbẹ́ sáré.
Èmi mọ bíbẹ̀ pé mi náà mo sọ́nà lákàkún.
Ó ti dà.
Bí èpè mi náà mo sọ lákàkún.
Ó ti dà.
Tó akí ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ má bó kọjẹ́.
Mi ì borúkọ wọn jẹ́, orúkọ wọn ní Ẹni káwọn òyìnbó pe orúkọ yẹn.
Ẹ̀ ń bàjẹ́. Tóyìnbó.
Báwọn òyìnbó ṣe ń pe orúkọ yẹn.
Sóyìnbó ló aṣọ wọn lákì pẹ̀lú.
Akípẹ̀lú.
Ah, Akíyàfin Monique Akínpẹ̀lú.
Akí màmá.
Yèyé Àtọ́ayéṣe of QH Radio.
Akíyèyé Àtàyèṣe o.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ màmá.
Àwa akí Ginger.
Akílọ́lì.
Akí Rich Lolly Mama, Akí God Sent, Akí Yarere.
Akí Godsent, akíyàrere.
Akí Mother General.
Bẹ́ẹ̀ ni.
Akí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Màmá dáadáa.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Ìyá ẹgbẹ́ Akíyà àbèjì. Ẹ̀yin ò fẹ́ gbọ́ ya àbèjì.
Wẹ́ tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀.
Wá ní ṣé àforísọ microphone ni?
Tó bá jẹ́ torí màmá mi fún.
Ẹ bọ́ bàbá wa kì í jẹ́. Akíyà ẹgbẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ ni o.
Akílọ́lé màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí màmá. Bẹ́ẹ̀ ni.
Akíyẹ pé ẹ tó káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó DJ Babji, fídíò kan bẹ lọ́wọ́ yín tí ẹ ṣàlàyé pé ẹ rí nǹkan kan nù ẹ̀.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí ẹ sọ díẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ máa tẹ̀lé wa o nínú ọ̀rọ̀ tí DJ Babji fẹ́ sọ. Ṣé nọ́mbà tí aya bá ń lò wá pé méjì ni? Ok, ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ṣé rí fídíò tí.
Ẹlẹ́rìí fídíò yẹn, ẹ dẹ̀ fẹ́ ṣe àwọn àlàyé kan jáde nù.
Bẹ́ẹ̀ ni, àwọn kókó tí mo rí mú nínú àwọn ọ̀rọ̀ tí bàbá, interview tí bàbá ṣe pẹ̀lú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ni.
Grandma Busari Akínpẹ̀, káàbọ̀. Ok.
Interview yẹn, téèyàn bá wò dáadáa, ṣe rí bàbá àti máa ń sọ fún wọn.
Àti ṣàlàyé fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí ti àwọn àti
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ok, ọ̀ya, mo gbọ́ yín.
Ṣe rí, mo fẹ́ believe wípé bóyá interview yẹn, bóyá ó recent àbí kó jẹ́ pé ó ti pẹ́ díẹ̀.
Ó dàbí pé ó recent o.
Me looking at it, ọ̀rọ̀ mi, nǹkan méjì ló rú mi lójú láàrin yẹn.
Ok, ẹ ṣáà wò.
Àmọ́ kí tó débi tí ó ti rú mi lójú, torí tí bá ní kó rú mi lójú, ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé rí ìdí tó fi rú mi lójú. Àwọn àṣírí kan wà tí bàbá tú, tí bàbá sọ nínú interview yẹn, tó wá jẹ́ wípé ẹ worú ètò tá a gbé wá lánàá, tó wá jẹ́ wípé bàbá mọ àwọn èèyàn tó wà nulẹ̀, bàbá mọyé èèyàn tó wà nínú ilé, kí ló wá dé tẹ̀fín petition wrong person?
Ok, mo gbádùn.
But ẹ mọ àwọn tó wà nulẹ̀. Òun ni mo fi sọ pé ṣé kì í ṣe pópẹ́ inú, mo mọ̀ pé inú ọdún yìí náà ni, bóyá ó kàn lè jẹ́ bóyá bíi 2 months ago.
Irọ́ kódà.
Ọ̀ kó jẹ́.
DJ Babji, títí bí a ṣe sọ̀rọ̀ yìí náà, tí wọ́n bá bi bàbá léèrè àwọn tó wà nulẹ̀, wọ́n sì mọ àwọn tó wà ń bẹ́ẹ̀.
Bàbá. Bàbá mọ orúkọ gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀.
Wọ́n á tó bẹ́ẹ̀ ni Wọ́n á kà sí, wọ́n sì tún máa kà jáde. Kò ń ṣe pé wọ́n mọ̀, wọ́n mọ orúkọ àwọn tó wà nulẹ̀, but reason tí ó fi jẹ́ pé ọ̀tọ̀ lórúkọ ẹni tó wà bẹ́ẹ̀ Torí yẹn ò sínú ilé.
Orúkọ ẹni tó ń dá. Orúkọ yẹn ò sínú ilé. Òun ni ó wá rú mi lójú pé, ah, ṣé a máa ní bàbá òun mọ̀ nǹkan tó ń ṣe ni àbí wọ́n ń ṣarán? Alájì, ẹ jẹ́ kọ́kọ́ ti bíbá kí n kọ́kọ́ jẹ́ ká ti bíbá ká kọ́kọ́ kíyèsí nǹkan kan. Alájì, nígbà táwọn kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, táwọn kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, a mọ àwọn tá à ń bájà Nígbà yẹn, a mọ àwọn tó jẹ́ wípé a fẹ́ face, tá a dẹ̀ fẹ́ gba justice.
nígbà yẹn.
Àmọ́ nísìn, ó ti ń ṣe mí ní kàyéfì wípé a mọ àwọn tó tá a tiẹ̀ ń bájà gan mọ́ báyìí. Alájì, ìdí tí mo fi náà ń ṣe mí ní kàyéfì ni wípé mi ò believe pé irú bàbá lọ́mọ máa ṣe àwọn mistake kọ̀ọ̀kan tó wà nílẹ̀ yìí. Nísìnyí, àmẹ́ni tá à ń bájà mọ́ òun.
Ṣe ti rí pé àgbóhùn Wùnmí mọ́ látijọ́ ọjọ́ yìí, tábà kà lé ní méjì, yàtọ̀ sáwọn fídíò kọ̀ọ̀kan tí ó ti trend sẹ́yìn and all those things, maybe voice tó jáde of recent pé Wùnmí ṣépè ń bì kan and all those things, wọ́n sọ̀rọ̀ kan àbí nǹkan kan. Wùnmí ò grant interview. Gbogbo interview tí Wùnmí grant, ó dà pé last year náà ló ti grant interview gbẹ̀yìn. Mi rò bí ó ti grant any interview lọ títí nínú year yìí ṣá. Definitely àwọn Wùnmí ti relax.
Wọ́n ti relax.
Wọ́n relax.
Ẹlẹ́yọ point kan nínú àwọn interview tẹ́ gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, point tí mo yọ náà ni wípé bàbá, kí ni tẹ̀ ń jà fún gangan sìn? Ṣé ogun lẹ fẹ́ jà fún ni àbí ikú tó pa Mohbad? Alájì, àárín yẹn ò yé mi. Ṣé ogun ni bàbá fẹ́ jà fún báyìí, wọ́n fẹ́ fi justice lẹ̀, àbí wọ́n fẹ́ jà fún justice, wọ́n fẹ́ fi ogun lẹ̀? Because tí n bá ní kí n lọ sùn án gangan pé bàbá, pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí, á jẹ́ pé ogun lẹ wà after, wọ́n á níyàn, wọ́n á ní àmọ́ tá à ń sọ.
Mrs Alaka láti kó wa kí ibẹ̀ káàbọ̀.
A ní kí bàbá má protect ogún ọmọ wọn, but ṣẹ́mọ̀, ó dàbí ìgbà tí wọ́n bá ní wọ́n ṣe nǹkan kan pé bí wọ́n ṣe app kan, kí n fi app kí n fi ṣe gbé.
Kẹ́ fi ṣàpẹẹrẹ.
Kí n fi ṣàpẹẹrẹ pé app ẹ̀hẹ́ bíi MoMo app tá à ń lò ń bí báyìí, wọ́n wá tún wá ṣe kan MTN app.
Ok, tíyẹn tó wà lọ́tọ̀.
Tí yẹn tún wà lọ́tọ̀, but ṣẹ́rí MoMo app yẹn, a ti mọ̀ pé wọ́n kàn fi ń send owó lásán ni.
Iṣẹ́ tiẹ̀ nìyẹn.
Iṣẹ́ tiẹ̀ nìkan nìyẹn, but MTN app ó ní features MoMo yẹn nínú, ó ní so many things nínú tó kárí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe pátápátá. Ìdí tí mo fi ṣe àpèjúwe yẹn ni pé tí bàbá bá jà fún justice for Mohbad, tó bá dúró lórí justice for Mohbad, inú justice for Mohbad náà ni ọ̀rọ̀ property máa ti jáde.
Ìyẹn pé ká pé wọ́n dúró tó bá dúró tó bá dúró bó ṣe yẹ kán dúró.
Ìyẹn ló kárí, ìyẹn ló kárí bẹ́ẹ̀ ni, ìyẹn ló kárí gbogbo nǹkan. Kì í ṣe pé kí bàbá wa dá gbogbo ok sí, ẹ jà fún justice, ẹ pààyàn tì, ẹ jà fún DNA, ẹ pààyàn tì, ẹ dẹ̀ tún lé property.
Now, mo fẹ́ kẹ́ fẹ́ gbọ́ point ẹ̀ yọnu kínní yẹn, torí ọ̀rọ̀ dídé tí Ìyábọ̀ Òjó ti dé, Ìyábọ̀ Òjó ti dé padà sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Dídé tó dé, a máa fẹsẹ̀ kan sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ òun àti Wùmí àtàwọn nǹkan kan a máa mẹ́nubà. Ẹlẹ́yọ point kan.
Point tí mo yọ ni pé nígbà tí mo gbọ́ dáadáa, tí mo gbọ́, ó ń yà mí lẹ́nu pé bàbá mọ iye àwọn èèyàn tó wà nílé. Bàbá gan tún sọ pé 15 people ló wà nílé.
Ok, interview yẹn tó ẹ kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ gan ni ká sọ. Ẹ ríran bàbá bẹ́ẹ̀ ni.
Bí wọ́n rí.
Àti fèsì wọn recent kínní ni.
Bàbá mọ iye èèyàn tó wà nílé. Kí ló wá dé tó jẹ́ wípé àwa ń pe àkíyèsí ká tiẹ̀ sọ pé ẹ̀ mọ̀?
Ìyẹn ẹ yọ ọ̀rọ̀ pé wọ́n ka àwọn tó wà nulẹ̀.
Wọ́n ka àwọn tó wà nílé.
Ṣé wọ́n tún sọ nǹkan mi?
Bàbá dẹ̀ mọ̀, bàbá ò wá petition gbogbo àwọn yẹn, but n tí mo rí, nǹkan ẹyọ kan tí mo rí tó dẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa argue lé lórí pẹ̀lú àwọn èèyàn níta ni wípé bí ó tẹ̀ jẹ́ pé mo máa argue ẹ̀ lórí program, but mo máa argue ẹ̀ níta tó àwọn èèyàn máa ń jẹ́ kí n mọ̀ wípé bàbá ń cover àdúrà jù.
Ok, inú petition rẹ̀ ti wá rí i pé.
Inú interview yìí ni mo ti rí pé lábẹ́ bó ti lè wù kó rí, kò sí ọ̀rọ̀ tí wọ́n bi bàbá yìí tí bàbá yìí may mention àdúrà nínú anything.
Ṣẹlẹ̀ pé gbà kan sọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, nítorí máa ń sọ nípa àwọn àdúrà, àwọn ò kì í ríra, kò kì í bá wọn sọ̀rọ̀.
Àwọn gbogbo yẹn ò ṣe rí gbogbo yẹn lọ́dọ̀ tèmi o. Wọ́n ń fake ẹ̀ ni, kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Alájì.
Tẹ́ ẹ bá gbọ́ pé ọ̀rọ̀ di gẹ́gẹ́.
Lọ́dọ̀ tèmi, wọ́n ń fake ẹ̀ ni, wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Èmi náà dẹ̀ ti rí pé ó dàbí pé àwọn náà ń stage so many things, but wọ́n máa ń gbàgbé wípé àwọn ń stage àwọn kinní yẹn. Ṣe mọ̀ ká ti plan kinní, Káwọn èèyàn ti believe pé, ah, òótọ́ ni kinní tí wọ́n stage yìí, òótọ́ ni. Káwọn èèyàn ti gbà bẹ́ẹ̀, kó wá di at the end of the day, bóyá in the next 2 months or 3 months, bàbá ti gbàgbé pé n táwọn sọ lélẹ̀.
Pé ọkàn wọn ti kúrò bẹ́ẹ̀.
Ọkàn wọn ti kúrò ńbẹ̀. Wọ́n dẹ̀ ti believe pé bóyá àwọn èèyàn ti gbàgbé.
Ah, àwọn èèyàn ṣé gbogbo èèyàn wà gbàgbé?
Àwọn wá ṣe mistake, wọ́n wá sọ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, àwọn èèyàn wá rí fún àwọn padà sí pé ṣe bẹ́ẹ̀ sọ pé nǹkan báyìí. Torí December báyìí náà ló ní àwọn òrókù ọmọ, àwọn rí òkú ọmọ wọn lábẹ́ staircase, ìyàwó ọmọ wọn ó wà ń bẹ̀, èèyàn báyìí wà ń bẹ̀, èèyàn báyìí wà ń bẹ̀. Bàbá, lálẹ́ ọjọ́ yẹn, kí ni nǹkan tó sọ wípé ó ṣẹlẹ̀? Bàbá ń wá, bàbá wá àtàmọ́ mátàmọ́ sẹ́rí n tí wọ́n fi bẹ̀rẹ̀ gangan, bàbá ti kúrò lórí ẹ̀.
Ní nǹkan tó fi bẹ̀rẹ̀.
Ní n tó fi bẹ̀rẹ̀ gangan, bàbá ti kúrò lórí ẹ̀. Bàbá tuntun wá ń sọ nǹkan míì. Èmi tún wá ń fi, mo tún wá ń fi àìdí àgbè lọ pé bóyá pain yẹn ṣì wà lára bàbá. Kò sẹ́ni tó máa ṣe lóòótọ́ o, ọmọ dá o, ọmọ ò dá o, kò sẹ́ni tó máa ṣe.
Ọmọ èèyàn náà lọ́mọ ń jẹ́.
Ọmọ èèyàn lèèyàn máa jẹ́.
Ẹ bọ̀, mistake tó wá wà ń bẹ̀ ni pé ṣe rí DJ Babji, ibi tẹ́ ẹ mọ̀rọ̀ lọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀ wípé ìyẹn ní òwe tí wọ́n sọ pé àìlé ọmọ burúkú fẹ́ kó pàjẹ́.
Miss bàbá, Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ló ti wà.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tẹ́ bá rí òbí tó mọ nǹkan tó ṣe, ẹ gbọ́ pé ìyálòde máa ń sọ̀rọ̀ kan pé ká pé àwọn làwọn nírú àdúrà fúnra àwọn làwọn ò mú lọ síbi tán ti máa tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọkàn tí wọ́n gbé, àwọn believe pé no nonsense làwọn. But ibi tí bàbá Mohbad ti bá ti ọ̀rọ̀ yẹn jẹ́, tán ti bàjẹ́ ni wípé since tí wọ́n ti mọ̀ wípé àwọn ò ń ṣerú òbí tó really fẹ́ mọ ikú tó pa ọmọ yẹn, torí ẹ bá fẹ́ really mọ ikú tó pa ọmọ yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ síná máa tẹ̀lé tí wọ́n sọ pé kódà kò jẹ́ ìyá àwọn ló mọ̀ ń pa ẹ̀, ó máa go down fún un.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Now, irú òwe ìtẹ́yìn wá pa ń sìn pé à majority òbí lè máa rò pé ọmọ ẹni lọmọ ẹni, ṣé màá wá lọ tì mọ́lẹ̀?
Mẹ́ni.
Meanwhile, ọ̀rọ̀ pé wọ́n pa ẹ̀gbọ́n rẹ̀, ọmọ yín náà lẹ́sàn pa yẹn náà.
Lọ́pàá o.
Tónítọ̀hún bá ti wá mọ̀ pé òun ò ní lè bá ọmọ ti bí, òun lè fà kalẹ̀ fún ìjìyà láti lè jẹ́wọ́, kẹ́ni yẹn má sọ pé òun wá justice.
Ibi tí mò ń lọ gangan lẹ́sẹ̀ ṣe Aláàjì, ibi tí mò ń lọ gangan nìyẹn torí
Ṣe ti get kọ́kàn wá wulẹ̀, kẹ́ni yẹn má wulẹ̀ sọ pé òun wá justice. Torí tó wá lè wá justice, ọmọ yẹn náà ti há pa síbẹ̀.
òun ni mo fi kọ́kọ́ síwájú wípé nísìnyí àmọ́ nǹkan tí bàbá ń wá gangan. Ṣé property lẹ fẹ́ secure? Ṣé DNA lẹ fẹ́ face? Àbí justice tó kárí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀? Ṣẹ́rí, tá a bá ń wá justice for Mohbad, tá a bá sọ pé à ń wá justice for Mohbad, inú justice for Mohbad náà ni ọ̀rọ̀ DNA wà, ní ọ̀rọ̀ property wà. Àmọ́ justice yìí ló ṣe kòǹkárí gbogbo ẹ̀, torí tá a bá rí justice, àṣírí ìtókù máa tú. Mi ò mọ̀ bóyá ẹ get nǹkan tí mo sọ.
Ó yé mi dáadáa pé n tá bá fi lè rí justice.
Tá a bá fi lè rí justice, then àṣírí ìtókù ṣe ẹ property ni o. Nísìnyí àti fojú àṣebí hàn nísìnyí, àti a máa mọ ibi tí property máa lọ, then àti mọ bí ọ̀rọ̀ ọmọ ṣe jẹ́. Àmọ́ nísìnyí, ẹ gbé property sórí, ẹ gbé DNA sórí, ẹ wá gbé justice tó já bàbá gbogbo ẹ̀, ẹ gbé yẹn jùlẹ̀.
Inú justice dẹ̀ ni ó yẹ kí gbogbo ẹ̀ wà.
Ló yẹ kí gbogbo ẹ̀ wà. Point tí mo ní mo fà jáde ni because nísìnyí bàbá ń dúró ní ok nsìn Alhaji, wọ́n ní Dr.
Inú justice ni.
Kẹ́mi Olúnlọ́yọ̀ béèrè pé bàbá, ṣé lóòótọ́ ni ẹ mọ̀ pé result autopsy ti jáde àfìgbà tẹ́ ẹ dé court? Ẹni bẹ́ẹ̀ ni pé gbà tẹ́ ẹ dé court, but ẹ bá rántí, wọ́n sọ fún wọn gbà yẹn pé result autopsy ti jáde, àwọn dẹ̀ ti mọ̀, but àwọn ò lè sọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ṣùgbọ́n wọ́n ti fáwọn. Ẹ̀ wọ́n tiẹ̀ sọ pé wọ́n ti fáwọn.
Wọ́n ní Wọ́n ní wọ́n fún àwọn, but ó ti dé.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n sọ fáwọn pé ó ti dé. Ìyẹn ni pé wọ́n láwọn ti mọ̀ pé result ti dé. In fact, àwọn gángan announce it, bó ṣe ṣọ́ọ̀pù nínú tábìlì yẹn, wọ́n sọ pé àwọn ò mọ̀ ọ̀ǹtìwà táwọn dé court.
Wọ́n náà wọ́n nígbà tó dé court.
Àràrà, ṣé bí fúnra wọn náà announce gbà pé result yẹn ti dé, ṣùgbọ́n kò tí ì tẹ̀ àwọn lọ́wọ́. Mo ti ẹ̀rọ àwọn tó ń bínú gbà yẹn pé à, ẹ̀yin ní bàbá ọmọ náà, ó yẹ kó ti fún yín.
Lọ́wọ́ Tẹ́ bá dẹ̀ rántí, mi mọ̀ mi ṣé mo ṣé ọ̀rọ̀ DNA ni àbí ọ̀rọ̀ tí bàbá ní àwọn ó dà pé autopsy náà ni àbí nǹkan kan tí bàbá sọ pé àwọn ò lè sọ̀rọ̀ lọ síbẹ̀, pé wọn ti fún àwọn ní go ahead láti sọ̀rọ̀.
Ẹ ẹ dàpọ̀ ọ̀rọ̀ ti result tẹ̀ sọ yìí náà.
Tí Result yẹn náà ni, but àwọn ti mọ ohun tó wà nù ẹ̀. Wọ́n made mention pé àwọn ti mọ ohun tó wà nù ẹ̀. Nísìn nínú interview yẹn, wọ́n ní kóòtù làwọn ti gbọ́ pé báyìí ni, báyìí ni, báyìí ni. Ó ní mo fi sọ pé bàbá nínú interview, mi ò fẹ́, mi ò wish kí bàbá grant any interview mọ́, because wọ́n ń takò àwọn nǹkan tó ti sọ sẹ́yìn. Ọ̀rọ̀ tí wọ́n kàn ń dúró lé lórí náà ni wípé àwọn nǹkan tí àwọn tí wọ́n wà nulẹ̀ àti gbá àtàwo.
Ẹnjìnìá Abdul Látàbùjẹ kábọ̀.
Àwọn èèyàn tó dẹ̀ wà nulẹ̀, kò sí bí bàbá ṣe máa mention, bàbá mention gbogbo wọn lọ, bàbá ò ní mention wọn ò ní sọ̀rọ̀ lọ sọ́dọ̀ àdúrà.
Tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
A dẹ̀ mọ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bó ti lè wù kó rí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá justice tẹ́ẹ̀ni wá lọ sọ́dọ̀ àwọn sọ́dọ̀ ọmọ yẹn.
Wọn ní lè kò ní Dandan ni. Ẹ wò, ẹ já gbọ́ ọ̀rọ̀ kan wà tí ayé kò tó fi ránṣẹ́, bí ìṣẹ́jú 5 ni, ẹ já gbọ́.
Ah, ó dáa.
Ẹ káàárọ̀ Aláàjì, àkó àná. Mo ní pé kí n bẹ̀rẹ̀ ní pé ṣe ti dé Ghana padà And pé ṣé program máa wà léni?
Ah, ok. Wọ́n tiẹ̀ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ah, ó ti wà látànà. Wọ́n fi ń béèrè tó tànà.
Ṣe rí Mo ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú Wùnmí, mo tún rántí nǹkan kan lóru mọ́jú pé Kàrímọ́ ti sọ rí pé gbà tí Mohbad ń travel lọ sí Kenya lọ ṣe orin, pé Wùnmí gbé cocaine sínú travelling bag ẹ̀.
Ok. Mo fẹ́ kẹ́ note àwọn point bẹ̀rẹ̀.
Ọlọ́run ló ní pé kí Mohbad tún báàgì yẹn wà bí wọ́n fẹ́ fi nǹkan míì síbẹ̀ tó fi rí cocaine yẹn lọ́jọ́ yẹn náà. Gbogbo àti Kàrímọ́ sọ̀rọ̀ yẹn, gbogbo wọn rò pé bí ó fẹ́ fi kó bá Mohbad ni. No, mo ṣẹ̀ṣẹ̀ wá rethink, mo wá rí i pé connection tí Wùnmí ní pẹ̀lú Ìyábọ̀ Òjó ó ti pẹ́, and instrument ni Wùnmí jẹ́ fún Ìyábọ̀ Òjó àti àwọn prominent men ní Lagos State. So cocaine tí Mohbad, tí Wùnmí fi sínú báàgì Mohbad ń gbà yà, according to Karimo, kì í ṣe pé fẹ́ fi kó bá Mohbad, but wọ́n plant ẹ̀ sínú báàgì ẹ̀ láti fi gbé ọjà yẹn travel. So wọ́n ti mọ̀ pé Mohbad ò ní mọ̀, so kò ní rìnrìn ìfura, ó máa rìn freely because kò mọ̀ pé nǹkan kan wà ní báàgì òun. And being a star ní airport, wọn ò ní fún ní thorough searching bó ṣe yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n tóun náà dẹ̀ ní ìrìn ìfura torí kò mọ̀ pé nǹkan yẹn wà ní báàgì ẹ̀, so á lè lọ freely. Tó bá dọ̀hùn láyẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀rù wà ní báàgì òun. So nǹkan tí Wùnmí fẹ́ lò fún nígbà yẹn nìyẹn. Now, come to think of it, wọ́n ní Paul ló gbé Mohbad lọ sí UK fún tour láti ṣorin. Alhaji, títí dì sí, ṣé a rí clips orin tí Mohbad kọ ní UK? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, address, location ibi tí Mohbad ti lọ kọrin UK, ṣé wọ́n fún wa títí dèní? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé hòtẹ́ẹ̀lì ló ti lọ kọrin ni? Ṣé club ni? Ṣé spaceland ni? Ibo ló ti lọ kọrin ní UK? Nobody see or saw the video up to date. But Juma Jux ó lọ UK láìpẹ́ yìí, ó lọ ṣe show, gbogbo adé rí clips show tó ṣe, everybody rí. Why títí Mohbad wọn fi hàn wá, àwọn àárí? That means pé Mohbad ò lọ kọrin. Ìyábọ̀ Òjó àti Paulo wọn ò gbé Mohbad láti lọ kọrin, wọ́n fi Mohbad gbé substance lọ ni. Now, owó substance tó gbé lọ yẹn, ṣé kìí ṣe òun ló fa wàhálà? Because gbogbo àti Mohbad lọ sí show kò ju July 2023, July lọ ni wọ́n gbé lọ sí show 2023. Now, within July and September ní kú Mohbad ti wáyé. Who knows?
Ah, ọ̀rọ̀ ọmọ náà deep, ó deep o.
Tó má jẹ́ ọ̀rọ̀ show yẹn gan tó lọ ní Ìkòròdú ló pa kó jẹ́ pé wùrùwùrù ọjà tó bá wọn gbé lọ
Ó deep o.
Jẹ́ pé bóyá kò òun náà owó yẹn kò deliver ẹ̀ tán, àbí bóyá ó rí i pé wọ́n play hanky panky game pẹ̀lú òun ló fẹ́ fi silent ẹ̀. Ok, kí ló dé tí agbátẹrù Ìyábọ̀ Òjó wá pọ̀ jù lórí case yìí? Wùnmí ò kì í ṣe family Ìyábọ̀ Òjó, kò ń ṣe bloodline Ìyábọ̀ Òjó. Wáyé tí Ìyábọ̀ Òjó ṣe wá gbé ọ̀rọ̀ Wùnmí sórí ibẹ̀ ni pé òun ni bàbá àti ìyá ẹ̀. Ibi láti máa mọ̀ pé there is something fishy tí Ìyábọ̀ Òjó ò fẹ́ kó expose. Òun ló fi ń fi iwájú àtẹ̀yìn ló fi ń gba ọfà fún Wùnmí, because ó mọ̀ pé Wùnmí is their instrument, and no matter how tó bá fún ọ láì láti drag Wùnmí to the core, àṣírí máa tú. Now, kí wàá ló dé tẹ́ pé àwọn tó pera wọn ní legal team baba Mohbad tí wọn ò ronú lọ sí channel yẹn ipe kí ló dé tí Ìyábọ̀ Òjó tí gúlégúlé ẹ̀ pọ̀ lórí Wùnmí? Ṣé àwọn náà wọn ò nírò láti rò pé Mohbad ló lọ ṣe show ní UK? One, ààrẹ clips show tó ṣe; two, location tó ṣe kínní nobody sees; three, ṣé hotel ni, ṣé bar ni, ṣé club house ni, nobody know up to date. Ṣé kò yẹ kán question àbí kán competition against Ìyábọ̀ Òjó? Nobody does that. Ibi tí kò yẹ kán channel energy wọn sí, òun náà ń channel ẹ̀ sí. Alhaji, ẹ jẹ́ ká rethink the connection between Wunmi and Ìyábọ̀ Òjó. In fact, kò ń sọ̀rọ̀ music something, Alhaji, instrument láti máa gbé substance ni. Nǹkan tí mo tún view out ní, Alhaji, ẹ fojú àgbà wò, ẹ ṣe gan.
Tó ìkànnì yẹn, ẹ̀yin ará lé o, láti jẹ́ pé tó bá dìgbà tá a bá ṣojú òpó lẹ̀, mò ń dídì ju àwọn ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kí ẹ lè wò ó pé àǹtí Yétúndé láti Badagry, ẹ̀ káàbọ̀ sórí ètò ẹ̀, kẹ́ ẹ lè wò ó pé.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ tí Ayékòótọ́ sọ, Mr. Ayékòótọ́, ní tí wọ́n sọ, òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ wà mẹ́rin.
Mrs. Akọ́mọláfẹ́ láti UK, káàbọ̀ sórí ètò.
Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ wà mẹ́rin jù wípé èmi náà ti gbọ́ níbì kan, àmọ́ ṣe rí wípé wọ́n lọ sí, ó lọ sí UK, ó lọ ṣe show, òótọ́ wà mẹ́, àmọ́ shows tí wọ́n sọ pé ó lọ ṣe, a rí proof show kankan pé bóyá show ló lọ ṣe, a rí fídíò, a rí anything. Even gan kó jẹ́ house party ló lọ ṣe, ló lọ kọrin fún wọn lọ́hùn, at least clip bíi mélòó kan máa jáde.
Bíà iwájú ilé ẹlẹ́mu náà ti lọ ṣe kínní yìí o.
Inú yàrá kan báyìí ló ti ṣe o, pé parlour party kan ló ṣe o, clip á jáde, àmọ́ a rí. Àmọ́ yẹn kọ́ ni issue. Ṣẹ̀rí tabaníkà drag ń pé ó ní ọwọ́ kan nínú pé bóyá wọ́n fi gbé ọjà lọ ọ̀nù ọjà. Guess wa, ẹ má jẹ́ ká gbàgbé, guess wa right.
Pé látàrí pé kò sí fídíò show.
Kò sí fídíò show. I guess right pé bóyá wọ́n fi gbé nǹkan àbí wọ́n fi gbé nǹkan kan. We all guess right lọ́dọ̀ tèmi o, lójú tèmi fi rí.
Ń gbádùn yìí.
Àmọ́ ṣé mọ̀ wípé a lè mú guess yìí, a lè mú délé ẹjọ́ tí kì bá ṣe pé bóyá ní proof.
Ok, but at least tó ń kálukú guess yẹn náà, wọ́n á rí pọ̀rọ̀ díẹ̀ sí wọn bẹ́ẹ̀.
Wọ́n á sì rí pọ́rọ̀ wà ń bẹ́ẹ̀.
Ẹ kọ̀ọ̀kan lè ṣe é pé èèyàn lẹ́jọ́ ni.
Kò ṣeé pèèyàn lẹ́jọ́. Ẹ lórí wípé bóyá pọ̀ló ọ̀nà pọ̀ló ẹ Ìyábọ̀ Òjó ọ̀nà Ìyábọ̀ Òjó, tabaníkà drag wọn, wọ́n máa win ní wa, Alhaji, torí wọn á ní ká mú proof wa jáde. Ẹni tó lè fún wa ní proof, òun náà níyàwó tó ti gbàbọ̀dé. Alhaji, kò sí tí Mohbad pass through, kò sí tí Mohbad ṣe láyé yìí, kò sí tí Mohbad ṣe nínú ayé yìí tí Wùnmí máa ní òun mọ ẹni tí ń pa ẹ̀. Torí ẹ má jẹ́ ká parọ́ tanra wa, aláṣìírí ẹ̀ ni Wùnmí. Torí Wùnmí ti mọ, ó ti mọ̀ ju iye tó yẹ kó mọ̀ lọ lórí ọ̀rọ̀ Mohbad. Òun ní Òun ni Wùnmí ṣe ló ṣe ń behave bó ṣe ń behave sí Mohbad. Alhaji, ẹ jẹ́ ká ti bíbá ẹ wò ó, ta ọkùnrin wo ló lè ṣe even gan kọkùnrin yẹn jẹ́ dọ̀dọ̀yọ̀, kó jẹ́ pé ó ń rọmi sápò, pé ó stupid,
tí ò mọ tó ń ṣe,
tí ò mọ ohun tó ṣe. Ó dẹ̀ débi wípé ìyàwó yẹn lójú ó lórí láyà kí ìyá ọkọ gan máa bá sọ̀rọ̀ lórí fóònù, kó dẹ̀ máa sọ pé ẹ̀yẹ má wọrí nsìn yín, máa pè yín, mi ìlè bá yín sọ̀rọ̀ nsìn. Alájì, débi pé ó lè máa sọ̀rọ̀ sí ìyá ẹ̀, ìyá ọkọ ẹ̀ anyhow, ó lè disrespect ọkọ at any given time. A jẹ́ wípé ó ti mọ̀ kọjá nǹkan tó yẹ kó mọ̀, aláṣìírí ló jẹ́ fún òun ni ó ṣe ń wo àwọn ìwà pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí nǹkan tó lè fi mí ṣe.
Kò sí nǹkan tó lè fi mí ṣe.
Alájì, òun ni a ṣe máa ṣẹ́rí ọ̀rọ̀ wa ní QH Radio. Mo like ẹ̀ gan. A máa sọ wípé ẹ̀kọ́ là ń kọ́ra wa.
Ó ní ẹ̀kọ́ ni o.
Ẹ̀kọ́ là ń kọ́ra wa. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó tún jẹyọ báyìí nsìn. Ẹ̀kọ́ tí mo dẹ̀ tún rí kọ́ láàrin yẹn náà ni wípé ẹ̀yin ìyàwó, ẹ má bínú o, ẹ má bínú o. Lábẹ́ bó ti lè wù kó rí, kò sí bó ṣe lè jẹ́, obìnrin ò gbọ́dọ̀ mọ, kò gbọ́dọ̀ mọ 90% téèyàn bá ń ṣe ní tọkùnrin máa ń ṣe, nítorí wọ́n máa lo against, torí àwọn ò rínú gbé ọ̀rọ̀ sí.
Ìyàwó ò ní like tẹ́ sọ.
Ẹ̀hún mo ṣe Òun ni mo ṣe sọ, òun mo ṣe kọ́kọ́ tọrọ àforíjì pé lábẹ́ bó ti lè wù kó rí.
Bọ̀tán bàbá máa like ẹ̀. Àwọn ọdún tẹ́ sọ náà, ọ̀rọ̀ tẹ́ sọ náà, majority àwọn èèyàn náà máa ń sọ. In fact, mo ti rẹ́ni tó sọ débi pé ẹ ṣọ́ra fóbìnrin o, ẹ má jẹ́ kán mọ àṣírí yín o, àwọn ọ̀rọ̀ kan gbé ọ̀rọ̀ sí o. Wọ́n ní ọ̀dọ́ kò ń ṣe kóbìnrin fi ń ṣèkà, àwọn ò ní ọkàn tó ń gbé sí ni o.
Kà bẹ́ẹ̀ ni. Torí tí àsìkò bá dé, wọ́n á fi wùwà àbí kó fi ṣe ọ̀rọ̀ sọ síyàn.
Ọlọ́run nìkan ló sì lè kó lúwẹ̀ yọ.
Ọlọ́dẹ ló lè kó irú èèyàn yọ. Mo ti rí ẹni tí mo ti rí ẹni tó jẹ́ wípé ìyàwó ẹ̀, torí kíyàwó ẹ̀ má bàa máa sọ̀rọ̀ pé mò ń tọ́jú ẹ̀.
Àtàgbà ṣe bọ́lọ́run ló lè kó wa yọ.
Adẹ́ni kí ló fẹ́? Ah, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí fún owó rè. Sẹ́mo pé at the end of the day, ìyàwó yìí sì tún sọ̀rọ̀ wípé ẹ ò ra nǹkan fún mi rí, àfi kó máa kówó fún mi pé kí n lọ máa rà fúnra mi. Ọkọ rẹ̀ dẹ̀ jókòó báyìí, ó dẹ̀ ní kí wálé èèyàn fẹ́ fi tẹ̀yìn lọ́rùn in tó ń wù ẹ́ ni mo ní kó lọ fi rà. Still ó ti tún sọ wípé mi ò kówó fún ẹ, mi ò ra nǹkan, mi ò lọ ra nǹkan fún ẹ rí.
Ẹ̀yin ìyá, ẹ má bínú o, ẹ máa mú DJ Babs sọwọ́.
Ẹ má bínú.
Ẹ ń pè é kálukú náà, táwọn obìnrin náà bá débi ọjọ́ fẹ́ ẹ̀ ń pẹ́, táwọn obìnrin bá yọra àwọn máa rojọ́.
Mo máa rojọ́.
Ọkọ̀ ẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Kí dẹ̀ ló fà, Aláàjì, kí ló fà? Òun ni wípé torí pé ó rí ọkọ rẹ̀ tó ra nǹkan bọ̀.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lẹ́yìn ìyá àti wa o ní QH Radio.
Irọ́ o, irọ́ o. Akọ ń sọ Bẹ́ẹ̀ ni.
Kò ní kankan ṣe pẹ̀lẹ́yìn o. A kàn sọ̀rọ̀ ni o.
Ẹ ti understand? So n tó jẹ́ kí n mọ́rọ̀ ìjáde náà ni wípé Wùnmí ti mọ more than n tó yẹ kó mọ̀ nípa Mohbad. A nípẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ kọ́, àmọ́ ó ti mọ̀ kọjá n tó yẹ kó mọ̀. Òun ni Mohbad ò ṣe lè ṣe, kò ṣe lè gbé àwọn ìgbésẹ̀ kan, because ẹ má jà purọ́ tọ́ra wa, Alhaji. Ẹ worú n tí wọ́n sọ pé Kenya or no Kenya. Wùnmí mọ̀ wípé ẹni yìí lè má like kìíní, but Kenya, wọ́n ní wọ́n gbé egbògi kan lọ sí Kenya.
Èwo ní Kenya? Ok, in fact, mo rántí pé time tí mo lọ sí Kenya yẹn, àwọn kan sọ̀rọ̀ fún mi pé àwọn Sam Larry máa ń wá, pé Mohbad gan máa wá sí.
Máa wá bẹ̀. Ó mọ̀ wípé ẹni tó bá sọ fún, tó bá fojú lásán sọ fún, kò lè gbọ́. Kí ló lọ plant ẹ̀ sínú ẹ̀ fún? Possibly bóyá ìyẹn wà successful àbí ó wà successful.
Tó bá dẹ̀ ti succeed, Wọ́n á kàn pé ẹ lóòjọ́ nǹkan wà ní báàgì ẹni gbá báyìí máa wá gbà ó.
Báyìí ni kò bá ń gbé fún wọn.
Tí yóò bá dẹ̀ succeed, òun náà máa mú ẹni tí nǹkan wà ní báàgì ẹ̀ náà máa mú.
Ẹ wá wò ó, kí ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀ náà ni wípé ó ti wò ó pé bóyá ó ti gbé kan lọ, ó lè jẹ́ pé bóyá àyẹ̀ ń já, mò ń lo bóyá.
Tí wẹ́ẹ́ kákan sọ bẹ́ẹ̀.
Kákọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ wá imagine pé bóyá ọ̀rọ̀ wa ṣe bí ọ̀rọ̀ pé ó sábà pé mi ò láìkí ní ṣé mọ̀ pé Wùnmí lè bínú sọ̀rọ̀ pé ṣé wájà kọ̀kọ́ ẹ̀ ni, ṣé wọn kò ti fi bu.
Tó dídé tí Ìyábọ̀ Òjó dé sílé, ẹ̀yin ará lé, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé ká máa retí?
Ìròyìn
Torí bóun ṣe dé, Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ sí ní display ṣọ́ọ̀bù, ẹ̀yin kọ́sítọ́mà mi, ẹ̀yin kìnìkan mi kìnìkan, ó dẹ̀ ń prepare àwọn fẹ́ ṣe kí ṣó fíìmù kan now. Ẹ̀yin ará lé, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀,
Èèyàn tí ò lè ní kó má ṣe.
àkọ́kọ́ nínú ọ̀rọ̀ ni pé dídé tí Ìyábọ̀ Òjó dé yìí padà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé yóò ti rìn. Wọ́n ní ṣe rántí ọjọ́ tẹ rí fídíò òun àti Ṣèyí Tinubu àti kí ló kọ Tóyìn Abraham tí fídíò wọn jáde.
Tóyìn Abraham bẹ́ẹ̀.
Wọ́n ní ṣẹ̀dẹ̀ kí bó ṣe wà ní Tanzania tó wà yẹn, dandan ni kó ti rin gbogbo òrìn yẹn sílẹ̀ kó tó di pé wọ́n á ní kó máa bọ̀. Ẹ̀ẹ́kejì, lórí ọ̀rọ̀ pé bí Ìyábọ̀ Òjó ṣe ń gba wájú tó ń gbẹ̀yìn, ṣé lóòótọ́ la lè sọ pé bóyá Mohbad ń ṣiṣẹ́ fún ọkọ Ìyábọ̀ Òjó ni? Because ẹ rí i pé wàhálà Ìyábọ̀ Òjó pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, òun ló ń gba wájú tó ń gbẹ̀yìn tó gbé sórí ju àwọn tó lọ́mọ gangan lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ pa bàbá Mohbad pé ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Kẹ́mi àti Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan tó sọ ń bẹ̀ nígbà tí ẹ mọ̀ pé àwọn ọmọ iye nọ́mbà èèyàn tó wà nulẹ̀, kí ló wá dé tí wọ́n kọ orúkọ gbogbo wọn jáde?
Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Tí wọ́n kọ orúkọ gbogbo wọn
Tó fi wá jẹ́ pé tí ò sí nílé ni wọ́n ń pe orúkọ títí ẹ̀. Á jẹ́ pé ká gba orí ọwọ́ yẹn, ká ṣe ojú òpó lẹ̀. Ojú wo lẹ fi wo gba àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ àtúnjọ fi òye gbé bá a ṣe máa fi gbé, ká dẹ̀ tó jọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ tó bá ti kú lọ́rọ̀ ẹnìkan ti lọ́rọ̀ gbogbo ayé. Mo ń gbádùn yín, díje bá
Lórí ọ̀rọ̀ ti bàbá Alhaji, lọ́dọ̀ tèmi, ojú tí mo fi rí ni pé kí bàbá jáde kó jẹ́ ká mọ̀ pé àwọn ò sí lórí justice.
Àwọn náà, bàbá ṣé bàbá yẹn ló ṣe mistake. Wọ́n ń sọ pé àwọn wá justice, but ìwà àti ìṣesí wọn kò jọ tẹni tó ń wá. Ẹ tí get kìíní yẹn?
Mo gẹ̀tẹ̀ bàbá.
Àwọn ń sọ pé àwọn ń wá jọ sẹ́rí tó bá fẹ́, tí bàbá yẹn bá fẹ́ kí gbogbo èèyàn kí gbogbo wa ká padà sọ́dọ̀ wọn, ká dẹ̀jọ́ máa ṣe bá a ṣe ń ṣe. Kò mí pé kéèyàn máa gbowó fún wọn ni mò ń sọ o. Ká mọ̀ pé gbogbo ohun tó wà nílẹ̀ ti tán. Ṣé ẹ ti gbọ́ àwọn obìnrin kan tí wọ́n máa sọ pé ojú ló fi ń wá oyún, ìwà rẹ̀ ò jẹ́ mọ́ tẹ́ni tó ń wá oyún?
Bẹ́ẹ̀ni.
Kí ló fà tó fi máa ń sọ bẹ́ẹ̀ sóbìnrin ni pé a máa sọ pé òun wá oyún, ṣùgbọ́n tó bá ráwọn ọmọ kéékèèké ládùúgbò, a kò ní ṣe dáadáa sí wọn. Àwọn àgbàlagbà wá rò pé ìwọ tó ṣe dáadáa sọmọdé, ó dẹ̀ ń retí pé ó fẹ́ bí ọmọ. Ó mì pé àfojú wá ọmọ, má fọkàn wá ọmọ ní ẹ́.
Wá ọmọ.
Òun nìyẹn. So tí bàbá Mohbad tó bá ṣàkíyèsí nǹkan tó sọ lára àwọn ọ̀rọ̀ tá a lè ti sọ fún wọn tipẹ́, òun ni pé ìṣesí wọn kò jọ tẹ̀ tó ń wá justice rárá. Wọ́n kàn ń fẹnu sọ ni. Ẹnu ọlọ́mọdé kéèyàn rí nǹkan tó máa dàbí pé ẹnu dùn rò fọ́. Ṣé nǹkan yìí bá kàn gbà báwo náà ṣe ń ro ẹ̀fọ́, olúwẹ̀ kan máa ní ibẹ̀ kan máa fa ata àti irú sí ni. Ẹnu nìkan òun ló dùn rò, ṣùgbọ́n àti gbé kaná gangan, ìgbà náà lọ́rọ̀ máa ń di gòbè. Àló.
Sàlámà dé.
Ah, Yáṣẹ́ù Líádì bàbá Akílápá Kàámọ́láwù ló yẹ fún bàbá Akílápá.
Ẹ káàsán, ẹ kúrò ní kálẹ̀.
Ah, ìwọ kìíní ìwà sókè.
Ẹlẹ́gbọ̀n àdúgbò kan.
Ok. Ah, màmá Èkìtì ti wọlé padà.
Àwọn ti já. Àwa náà kí o.
Rárá Rárá o.
Àwọn káàtẹ́jọ́ rẹ o.
Ah, ọ̀rẹ́ ta ni?
Mẹ́wọ́ káàtẹ́jọ́.
Wọ́n ní ẹkú àtijọ́.
Ọlọ́mọ mọ̀jì àwọ́ká.
Èmi gbọ́ yẹn, wọ́n ní ẹkú àtijọ́.
Mo ní ẹkú àtijọ́.
Ẹgbẹ́ mi ti gbédè. Ẹgbẹ́ mi ti gbédè.
Ó ti gbèdè jàre. Ó ti kókó dà.
Kò dàbí aláàjì tí ò létí èdè.
Àwọn ò lè tí èdè.
Létí èdè rárá.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Èmi nìyẹn o, aláàjì, wọ́n ṣẹ́ yẹ o, wọ́n ṣẹ́ yẹ.
Ẹ bá
Wọ́n ṣe yẹ gidi.
Wọ́n ní mo ṣe.
Wọ́n ṣẹ́ yẹ, wọ́n ṣẹ́ yẹ.
Ṣé ti gbẹ jẹ́?
Wòdé.
Wọ́n ní bóyá ti wẹ̀.
Wòdé.
Gbẹ jẹ́.
Wòdé, wòdé, wèrí mi lórí ètò lánàá, wèé yóò pè mí.
Iye Èkìtì èwo àwọn èdè Èkìtì tẹ̀sán ti ń le ju èmi ọ̀gbọ́n yẹn mọ́ o, Èkìtì yìí ti ń le ju o.
Ọ̀fẹ́ kan fẹ́ lórí rédíò lọ́tẹ́ fẹ́ mi.
Kí ni ẹ wà wí kò yẹ iye Èkìtì ẹ̀já Èkìtì yìí ti le ju o.
Ṣèbí ẹlẹ́gbẹ́ Èkìtì, ṣèbí ẹlẹ́gbẹ́ Èkìtì.
Èmi ẹ sọ́jọ́ Wednesday ní káfí bíi Jímọ̀ lẹ́ bá sọ ni.
Àbí ká máa sọ lọ́jọ́ Wednesday. Mo ní aláàjì, mo lẹ́sẹ̀ mí o, mo ní ẹdẹ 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 bẹ̀rẹ̀ program lánàá, ẹ rí mi lórí ètò, ẹ̀dẹ̀ lè pè mí, mo ní ó mì pé ìfẹ́ orí rédíò nìkan lẹ́fẹ̀ẹ́.
Ẹ má bínú, ìfẹ́ táyé títí ayérayé ni, ẹ má bínú. Máa mẹ́kìtì.
Èmi nìyẹn o, torí mo wọ orí ètò táì méjì lánàá, ìgbà tó ṣe orin náà kọ, orin náà kọ, àmọ́ ní ẹ̀ tí ì dé nìyẹn. Mo kí gbogbo ilé o, bíbí màmá, mo kí o ìyá yèyé wa táyé ṣe, ìyá wa ìyálòde, aláàjì ṣé gbọ́dọ̀
Abdullahi Ọ̀túnba.
Ọ̀túnba Abdullahi 992 991. Ayé kò tán, mo kí ẹ máa bá wọn àmì tẹ mọ̀ pé ọmọdún tẹ́lẹ̀. Ọlọ́run ọba o, àwọn obìnrin ò ní jẹ́ kó gbádùn báyìí, wọ́n máa bá wọ́n máa bá tí aṣọ.
Olórí ayé kò tọ́ màmá gbọ́.
Olórí ayé kò tọ́ náà ń gbọ́ rédíò lọ́wọ́ o.
Olúwa o, àwọn kò tètè yá mójútó o, tètè yá mójútó ọkọ̀ ẹ o, kó má jẹ́ káwọn ọmọ onídìí rẹ̀bẹ̀tẹ̀ rẹ̀bẹ̀tẹ̀ tó ti fi kinní bàálù tó ti fi fẹ́ ìdí wọn, kó má jẹ́ ká gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ o. Dàbọ̀ ọkọ̀ ẹ̀yàn ó rẹwà yéye o. Èmi gan bá ti wà ló pépé gan, màá wọ̀nà bí màá ṣe fẹ́.
A sì dúpẹ́ pé àdúpẹ́ pé ẹ ti kú òlópè pé.
Àbí o, àbí. Mo kí ìyá àwọn boys, mo kí àwọn ìyá àwọn àfín, mo kí gbogbo yín o, gbogbo ilé lápapọ̀, mo kí yín. Ṣẹ́ẹ̀rí, mo fẹ́ kọ orin kékeré kan fún bàbá Mohbad. Jósẹ́fù, Olúwa bá mi wò ó, ọmọ lọ́ba, kí lòmí ṣe ru èyí fún? Jósẹ́fù, Olúwa bá mi wò ó, ọmọ lọ́ba, kí lòmí ṣe ru èyí fún? Mohbad wà ní mọ́ṣúárì látọdún 2 ó lé. Ìwọ pẹ̀lú ìyàwó rẹ Àbọ̀sẹ̀dé, ẹ̀ ń ṣòṣì kiri bí ẹran orí ìsó.
Kwaya ni Èkìtì.
Ojú Mohbad ròyìn ẹjọ́jú Mohbad nígbà tó wà láyé.
Kwaya ni ìyá.
Mohbad tún kú tẹ́ ẹ tún wá ń dojú ìmọ̀lẹ̀. Joseph, Olúwa bá mi wò ó, ọmọ lọ́ba, kí lẹ̀mí ṣe ru èyí fún? Èmi ò máa rírú ẹbí èyí rí, èmi ò máa rírú abiyamọ bí irú èyí rí. Abiyamọ tí ò náání ọmọ, abiyamọ tó kú ọmọ wà ní mọ́ṣúárì, tẹ̀ ń ṣe pálapàla, tẹ̀ ń ṣe fàájì kiri gbogbo àgbáyé, ṣùgbọ́n yín wọ́n fẹ́ bá yín wá justice lórí ọmọ tó ti kú, ṣùgbọ́n ẹ fún wa lọ́rọ̀ sọ, ẹ fún wa láàyè láti rí justice fún ọmọ yìí.
Ìyá Èkìtì bàbá oníkọ̀.
Ọlọ́run á bí yín o, gbogbo ẹ̀yin ẹbí Mohbad, Olúwa á bí yín. Bàbá Mohbad, ọmọ rẹ àdúrà wà nílé, ọmọ rẹ Blessing wà nílé, ò lè bá kalẹ̀, ṣùgbọ́n ọmọ ọlọ́mọ là ń rán ní gbọ́dé tòrútòrú. Kí ni prime gbà lọ́wọ́ yín tẹ́ ẹ lókòkò mọ́mọ́ ọlọ́mọ? Joseph ọmọ alọ́ba, Olúwa bá
Tààrà tó pépépé pa pépé.
èyí
Ọ̀rọ̀ bíbí kọ́ lélẹ̀ yàrá yìí.
Olúwa bá mi wò ó, ọmọ alọ́ba, kí lẹ̀mí ṣe
Màmá Èkìtì wọnú orin o. Àwọn òṣùpá àwọn sáré.
Kì í ṣe bàbá Mohbad nìkan ló máa ń compose orin nítorí kan. Ẹ wo ẹ̀yin kan tí mo tó jẹ́ kí n kọrin yóò, ọ̀rọ̀ Prime Boy ló jẹ́ kí n kọ́. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ ní gbogbo tẹ̀lú.
Torútorú.
Ọmọ yìí wà lé o, àdúrà ń wà lé wa, competition wà mọ́ àwọn mẹ́ta.
Wọ́n kọrin kan lẹ́kìtì, wọ́n ní fọmọ ọlọ́mọ ńlẹ̀ ọmọ tẹ̀rẹ́ lè ní adó gbọmọ ọlọ́mọ rè, gbọmọ ọlọ́mọ rè. Bàbá Mohbad wọ́n gbèkìtì, gbọmọ ọlọ́mọ gbọ́n rè, fi sílẹ̀, fi sílẹ̀. Ọmọ tí yín wà lé, àdúrà wálé, Blessing wà lé. Ẹ lè sọ pé ẹ̀mọ́ orúkú tó pa ọmọ yín. Ṣé Blessing ò tí sọ fún yín? Ṣàdúrà ò sọ fún yín ni? Ó wá jẹ́ pé àwọn mẹ́ta lọ wá dòkòkò mọ́ ọmọ ọlọ́mọ náà rán níṣẹ́ dé tòrútòrú. Ẹ competition mọ́ wù mí, ẹ̀kọ́ mọ́ àdúrà, ẹ̀kọ́ mọ́ Prime Boy. Àti ẹ̀ tí mọ̀ bóyá mistake ni ná, torí kì í ṣe Prime Boy, kì í ṣe òun ló pe nọ́ọ̀sì wá. Àtẹ̀sí báyìí kà sí àṣìṣe bẹ́ẹ̀ lọ, àṣìṣe tẹ́ ṣe kẹ́ lọ tún ṣe. Ṣé ẹ ní gbogbo ìta ní orí burúkú níta kan ṣe káàkiri? Mo ti sọ, kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ tán ní òyìn mú bẹ̀. Èmi gan nígbà tán play kí níta tẹ ṣe níbi kan tí mo lọ láàárọ̀ yìí, mo ti sáré yarí dìmú nínú ọ̀rọ̀ tẹ̀sán tẹ́ sọ pé àwọn kan ọ̀rẹ́ ní àwọn kan. Ọ̀tá yín, ta ló sọ̀rọ̀ rẹ yín? Ta ló sọ̀rọ̀ ọ̀tá yín? Bàbá yẹn ẹ̀gbẹ́ jẹ́ kó rí yín pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí gbogbo
Network ibi tó wà yẹn.
Network tó wà.
Bàbá rí à ń pa lóògbé, à ń pa lóògbé, à ń pè é pa láṣàmọ̀ fún yín síbẹ̀ náà ẹ̀ gbọ́ wọn. Bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ́ fọwọ́ wọn bọ̀rọ̀ kan. Àtẹ̀sẹ̀ bí bóyá ẹ̀ máa ṣe ń jì ní. Ẹ ti gbàgbé ìgbà tẹ sọ̀rọ̀ ni. Ṣé ẹ ti bí nǹkan tí Jídé bá dé ìjọ sọ nílẹ̀ kan? Ṣé ẹ ti gbàgbé ìgbà tẹ ṣe interview? Ẹ ti gbàgbé ni. Àmọ́ ti sọ, kò sí bó ṣe máa pè yín ṣe interview kiri tá àṣìṣe tí ṣìṣe ò ní máa bá yín nídìí ẹ̀. Kí ló dé? Ọmọ yín wà ní mọ́ṣúárì ọdún ó kù èní ní ètì báyìí, ó kù ọjọ́ 3, ó pẹ́ kó pẹ́ ọdún 2 àti oṣù 2, ọdún kan tó ti ń lọ nìyẹn, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àpọ̀dún 3. Ṣé inú yín tẹ̀ dùn ní ìwọ pẹ̀lú ìyàwó ẹ̀ tẹ́ ń ṣòṣì kiri bẹ́ẹ̀ rọ orí ìso? Èmi mi gbọ́rú story rí láyé mi o, mi gbọ́ rí. Tiyín ní number one. Kókó ọmọ wà ní mọ́ṣúárì, kẹ́ má kàn tẹ̀ lè pìtì fọ́mọ yẹn, either good or bad. Bó tẹ̀ ṣe kìkì orí tọ́mọ yẹn kọ fún ẹ, bàbá Mohbad, kó má kàn tẹ̀ ṣe kan fún ẹ nígbà tó wà nílé ayé, tó ṣe kìkì orí tó kọ fún ẹ, ó yẹ kó lè máa ríro kórin yẹn gan, kó máa pa ẹ́ lẹ́kún ní gbogbo ìgbà. Tọ́kẹ́sì wọ́n ní tẹ̀yàn bá ti kú pàjọrọ tó tẹ́rin, tí Mohbad ò bá ti kú, ṣé ẹmọ nǹkan tí ìbá ṣe fún yín ni? Ṣé ẹmọ nǹkan tí ìbá ṣe fún yín? Wọ́n ní ká farabalẹ̀, kẹjọ ká rí justice fọmọ yín. Ẹ̀ ń borí burúkú kiri. Mo ti sọ, ó kàn jẹ́ pé aláìjẹ ẹ máa ń gbàgbé ọ̀rọ̀ tí èmi bá ti sọ ni. Mo ní tó bá jẹ́ pé bàbá Mohbad jẹ́ ká rí wá justice fọmọ yín, mo ní inú justice yẹn, ibẹ̀ ni àbá ti mọ ibi tẹ́rù Mohbad ń lọ, ibẹ̀ làbá ti mọ ibi tí Liam, ẹni tí tó bí Liam, ibi tí Liam belong sí. Mo ti sọ. Kí ló dé? Ókè aláàjì kan tẹ̀mí kan fẹ́ sọ, tí bàbá yìí tí ò bá tó gbogbo nǹkan, gbogbo plan ta yà kalẹ̀, tí ò bá ti lọ síbẹ̀ pé kó jáwọ́, kó jẹ́ ká wá public take over. Ẹgbẹ́ ẹ jẹ́ ká yọ̀ǹda òkú ọmọ ẹ̀ fún, àti public àti gbogbo wa, ká yọ̀ǹda òkú ọmọ ẹ̀ fún, toró dàbí pé tí ẹ di wọ́n ti ke òwò onírin sétí ẹ̀, kò lè gbọ́ràn. Ṣebí ẹ̀yìn ìgbà tá a sọ̀rọ̀ pé kó yọ̀ǹda case fún àwa public, ẹ̀yìn ìgbà ló ṣẹlẹ̀ ń competition òfò kiri, petition àdánù, gbogbo ilé tó ń kọ kiri láti yọjọ́, kí ló bá bọ̀? Ó lóun win ní case kan ní kọ̀tọ̀, mi kan tẹ̀ mọ́ mi mọ ilé tó win nínú ẹ̀, torí àkọlé nǹkan tó fi ṣe program tí mo ní mo wò láàárọ̀ nílé èèyàn kan, mi tẹ̀ wò ó tán, ìbẹ̀rẹ̀ ni mo wò, tó lóun celebrate ẹ pé òun win ní case.
Òun win ní case kan ní kóòtù. Ṣé o ti win ẹni tó o ti win ẹ, o ti ní win àwọn tó pa ọmọ ìsílẹ̀ ni?
Ah, wíìnì kẹ̀, kí náà wíìnì báyìí? Kí náà ti wíìnì?
Ẹ kí ló wá celebrate sí?
Kí náà wíìnì?
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro gẹ́gẹ́ bí ẹ voice note tí táyé kò tọ́ tó send. Ẹ ikú Mohbad ó lọ́kọ́ ikọ̀ ẹ̀kọ́ ikọ̀ ẹ̀kọ́ ikọ̀ ẹ̀kọ́ ni tábà ní ká fojú inú wò ó náà. Ṣé àmọ̀ pé kò tẹ̀ sí, kò sọ́kàn ní tó lọ sí nǹkan tí ayé kò tọ́ send. Tábà ní ká wò ó, ká fojú inú wò ó náà, bí set lọ̀rọ̀ Mohbad jẹ́. Ṣèbí ìgbà tó dé láti London náà ní kó wá ṣe show, kì í ṣe show òun ló ti dé tó ti wọ́ọ̀kù yìí. Plan work náà fọ̀rọ̀ ẹ̀ ṣe. Ọlọ́dẹ máa dá gbogbo wọn lẹ́jọ́. Ọlọ́run àmọ̀ pé àti ìmọ̀ àwọn tó pa bàbẹ̀ tí Ọlọ́run ti mọ̀ yín, Ọlọ́run ti mọ gbogbo yín, ó dẹ̀ mọ nọ́mbà ilé yín. Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lórí oníkálukú yín, torí kú tẹ́ fi pa ọmọ yẹn kò tẹ́ gbogbo àgbáyé lọ́rùn, inú èèyàn ò dùn sí. Tó bá jẹ́ pé accident ló ní bàyà gbọ́ ọ̀rọ̀ ara ẹ̀ ò dá, wọ́n ń gbé kiri, ó kú. Kí ni kọ́ ọmọ lọ show, ọmọ lọ show lọ́jọ́ Saturday àbí ọjọ́ Sunday, wọ́n dẹ̀ gbọ́kú ẹ̀ lọ́jọ́ Monday. Kì í ṣe pé bóyá show tó lọ pé wọ́n fọ nǹkan mọ́ lórí ibẹ̀ ẹ́ tẹ̀gbẹ́ tún jáde lórí ẹ̀, kò sí irú yẹn bẹ̀. Gbogbo yín tó bá wù yín kẹ́ jáde. Bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, ẹ̀yin ni gbogbo ayé bá lọ̀rọ̀. Ẹ yọ ọwọ́ kúrò nínú case ọmọ yìí, kẹjá kó gba case ti gbogbo àgbáyé. Ẹ yọwọ́, ẹ yọwọ́. Tẹ́ bá ti yọwọ́, àákọ ìkan yín fún yín, àákọ ìkan yín fún yín, ẹ máa gbẹ́rù yín káàkiri. Ó dàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́ Aláàjì, ẹ má bínú pé igi gbàgbé ẹni lè kú látó kàn ìgbàlẹ̀, ẹ má bínú.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé, ó dà.
Sọrí ọ̀rọ̀ yìí, Aláàjì.
Alo.
Ẹ alẹ́, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò, ìmáàmù àgbà.
Àwa ni.
Àfàlà.
Ìyá Èkìtì lọ rí bí bọ́lẹ̀ kan, ó tó bẹ́ẹ̀, èèyàn ńlá ló ń ṣe ńlá.
Gbígbọ́n rí yẹn lẹ́fàá sí.
Wọ́n rí mi pàṣẹ, mi ò dúró dédé ni, mi ò dúró dédé báyìí.
Ó ga.
Mo kí yín o, mo kí yín, mo kí yín, ìyá Èkìtì, mo kí yín, ìyá mi, mo kí yín, mo kí yín dáadáa. Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ẹ kú àpọ́nlé mi, ẹ ṣé o. Bọ̀ èmi ò wá ń wọ̀ wọn nídìí ńlá yẹn, mi ò ń wo bẹ̀ ara àtọ̀.
Yẹ olórí atáyé ṣe àbí o tún olórí atáyé ṣe.
Aláàjì, mo fi wá jọ, Aláàjì, mo fi wá jọ, mi ò ti bọ́ nìyí.
Ẹ pé olórí ayé kò tó tiẹ̀ ní gbà.
Advice lọ fún olórí wọn tí sọ pé ẹ̀ ń ṣe ṣètì ń pẹ́ tí ń pera yín lólè.
Wọ́n àpèrè àwọn olólè, wọ́n ní ẹ̀kọ́ kan là máa ń wo bẹ̀.
Ó dà.
Aláàjì, mo fi wá jọ, mo gentle gentle.
Ah, gẹ́gẹ́ bí gentleman. Ah. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò, ọmọ bàbá ẹ̀ ló. Ibi ni o, ibi ni o.
Mo busy, mo busy, go back, sit down.
Ọmọ bẹ́ẹ̀ tí wàá ní.
Ọmọ náà ṣe bí bàbá ẹ̀ ní.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá mi, mo kí àwọn bàbá mi, mo kí Big Lolly Mama, mo kí Rich Lolly Mama, mo kí God Sent, mo kí Arere, mo kí Ginger, mo kí gbogbo àwọn oyè yẹn papọ̀, mo kún ọ sínú polybag. Mo kí ìyá ẹgbẹ́ QH Radio. Iwájú wájú báyìí lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ afúnni ń lọ, ẹ̀ ní wálẹ̀ láyéláyé.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàfíà, Ọlọ́run bá mi fún ọ. Mo dẹ̀ kí, bẹ́ẹ̀ ni, mo dẹ̀ kí ìyá mi dáadáa, ìyá Èkìtì, mo kí grandma fín àwọn ìyá mi nu, mo kí àṣàní wa, mo kí ìyálóde, mo kí yèyé atáyé ṣe.
Iwájú lọ́pẹ́ mi ti rí. Àtàyè ṣe.
Ìyá àfin Mọ̀níkà kí pẹ̀lú, mo kí wọn, mo kí wọn dáadáa, mo kí wọn, ẹ ṣe gan-an. Mo dẹ̀ kí senior prophetess Mama J.
Mama J.
Mọ́mí mi, mo rọ́wọ́ yín o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ kú ìtọ́jú mi o, ẹ ṣe gan-an, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Mo dẹ̀ tún kí ìyá àwọn boys, mo kí grandma àwọn boys.
Àǹtí mọ́ọ̀dì náà tí wọ́n ní ká mú lọ síbi mọ́sọ̀yìnbó, á padà jẹ́ lówó wálé ni.
Àti mọ́tò tẹ̀ ti joyè rẹpẹtẹ, olóòdẹ tún ni wọ́n báyìí ní ìsìn. Ọ̀rọ̀ tó kọ lánàá yẹn, ọ̀rọ̀ yẹn ó mo wà so àmì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún yóò lórí.
Wọ́n lẹ́nìkan sẹ́nu bí okó mọ́ àṣẹ, wọ́n ń dẹ àṣà àǹtí mọ́ọ̀dì náà wọ́n dẹ̀gbẹ́.
Àti wọ́n tẹ̀sán àwọn kékeré gbà kan wà lábúlé.
A jẹ́ pé ó tún ti wà bẹ́ẹ̀ nìyẹn, Olúọdẹ of QH Radio, àǹtí mọ́ọ̀dì náà.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ kí Jagun Agége lọ̀gá ń gbé, mo kí everybody. So Aláàjì, mo kẹ́yìn náà, mo dẹ̀ kí jíjẹ́ bàbá everybody. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wa?
Yes, sir.
Ẹ jẹ́ kí n kí yín, ẹ̀yin mo fi wájọ́. So ọ̀rọ̀ tẹ́ gbé wá lè ní Aláàjì, aspect mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ gbé wá. Ṣáyé orí interview tí ẹni bàbá ṣe pẹ̀lú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Èmi ò tí ì rí náà, mi ì tí ì wò ó. But mo bí pé kò tí ì pẹ́ jù. Ẹ̀ẹ̀kan náà ni Kẹ́mi Olúnlọ́yọ̀ sì ṣe interview pẹ̀lú wọn way back sẹ́yìn sẹ́yìn bá bí early 2024. So àtìgbà yẹn wọ́n ní ẹni ìyẹn kọ́ so
Ok, ìyẹn kan tuntun lélẹ̀, eléyìí ó yà pé tuntun lélẹ̀.
ṣẹ́rí kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ sọ nínú interview yẹn, àwáwí ni, because tẹ́ bá wo láti òkè délẹ̀, Aláàjì, ìgbà kan àwọn tó máa ń sọ pé bàbá yẹn mọ kí tó pa ọmọ ẹ̀, mo máa ń sympathize pẹ̀lú bàbá yẹn pé tó bá mọ̀ ni wọn ní máa tara abiyamọ ń gbà yẹn. But ní ìsìn ló wá ń yé mi pé this man knew nǹkan tó pa ọmọ ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀. Nígbà tó wà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, the first day níjọ́ tó sin ọmọ yẹn, tí àwọn kan wá bá bàbá Mohbad nínú ilé, tí wọ́n ń glamour pé tí Ìyábọ̀ Òjó ti cook story pé Naira Marley ló pa Mohbad. Kí bàbá sọ́njọ́ yẹn? Bàbá ní Naira Marley kọ́ ló pa, ó kọ̀ fi àjùlọ hàn ni. Tó bá yẹ kí bàbá yóò tí ì mọkú tó pa ọmọ yẹn, kò ní sọ pé Naira Marley, òun náà máa pẹ̀lú wọn drag Naira Marley, á máa drag anybody tó attach mọ́ Mohbad ni. Bọ́ nítorí pé ó ti mọ sọ́ọ̀sì ikú ọmọ yẹn, ó kọ́ lè má lè ṣe sọ síta fún wọn, ló fi wà convinced enough pé Naira Marley kọ́ ló ní. Tó fi mú sọ pé tó fi vouch pé Naira Marley kọ́ ló pa, ó kọ́ fàájì lọ́wọ́ ni, despite the fact bí wọ́n ṣe ń pariwo Naira Marley ń gbà yẹn, bí ẹ sọ wọn pé báyìí wọ́n ti narrate every goddamn story fún, ló fi wà boast enough láti sọ pé Naira Marley kọ́ ló pa. Ok, Naira Marley kọ́ ló pa, who did? Puzzle yẹn la àti resolve títí dè ní. Ṣé wàá rí, kò síbi tí bàbá Mohbad ti sọ̀rọ̀ for now, kò kí mẹ́nu lọ ọ̀rọ̀ crime scene, ikú tó pa ọmọ yẹn. DNA, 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 kí ló sì tó fi ń gámọ̀ fún DNA? Ó ń dọ́gbọ́n shift àwọn family ẹ̀ kúrò, because kò sí bàbá Mohbad ṣe máa sọ̀rọ̀ crime scene pé ikú tó pọ̀ ọmọ ẹnu lé tí ayé ò ní expect pé kó dárúkọ àdúrà. Ẹ bá dẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tó pera wọn ní agbátẹrù bàbá láti ìgbà tí bàbá ti tẹ̀sà gẹ̀rẹ̀, tí wọ́n ti form group wọn, bóyá J4M ní o, bóyá Critical Thinker ní o, ẹ lọ wo analysis gbogbo wọn tó bá ń ṣe. They can mention Darosha, they can mention Wunmi, they can mention so many other names, but they will never mention Adura's name. Ẹ take time yín kẹ́ lọ wo gbogbo show Comfy, ẹ take time yín kẹ́ lọ wo gbogbo show Rich Grace, ẹ lọ wo gbogbo show àwọn tó pera wọn ní Critical Thinker tó ní platform káàkiri yẹn. Tó bá analyse scene inú ilé yẹn or petition, mo wọ́n show ẹ̀ Comfy lánàá, show mẹ́ta tó ṣe lánàá, mo wọ́ ọ̀tí ẹ̀ from A to Z, bó ṣe ń ṣépè fún Sanṣítù tó, bó ṣe ń yan ọ̀rọ̀ mistake bàbá Mohbad tó, bó ṣe ń sọ̀rọ̀ petition tí wọ́n kọ tí orúkọ Prime Boy wà ń bẹ̀ tó, kò make mention orúkọ Àdúrà for once. Ó kàn dárúkọ Wùmí, ó ń dárúkọ Fèyíṣará, ó ń dárúkọ Spending, ó ń dárúkọ Darosha, ó ń dárúkọ wọn OG, but he never made mention of Àdúrà. Ìbílẹ̀ tí wọ́n kí gbogbo wọn yẹn, wọ́n mọ nǹkan tó ń sọ, so wọn ò fẹ́ lọ sí ìlànà justice, ìlànà DNA òun ni wọ́n ń gbà. So lórí ti Ìyábọ̀ Òjó, ṣẹ̀rí Aláàjì, Ìyábọ̀ Òjó tó wálé, mo ti sọ fún yín rí, kẹ́ bá rántí, kí Ìyábọ̀ Òjó tó délé kó tó padà wá, ó ti ṣàṣàìmẹ̀ntì ẹ̀ pé ìgbà tó ní kó máa bọ̀ nílé ló dé yẹn.
Ló dé yìí.
Mind you, ẹgbẹ́ tó kun IG of police, errand boy Tinubu ni. Kẹ́rí case Yomi Fabiyi sọ pé òun gbé la Àbújá, ilé sọ pé òun gbé la Àbújá, Aláàjì, Jẹ́rí nǹkan kan rere kan ò lè ti sí òní wọn jáde, because ṣé IG tó jẹ́ round boy sí Tinubu, ó òun lè máa lọ gbé case tẹ́ mọ̀ pé ó lè padà yọ tẹ wọ́n lẹ̀ tẹ̀lé rẹ̀ kó máa ṣiṣẹ́ yẹn. Wọ́n máa pàpà mọ́ wàtà mọ́ ni. Ṣe rí justice Mohbad yìí, 2026 òun ló máa determine bóyá tí next governance bá wọlé la máa rí i. Tó bá yẹ pé àwọn state of APC náà ló bá tún padà wọlé 2027, Alhaji, ìdájọ́ Ọlọ́run nìkan ni. We all try our best possible. Àyàfi tó bá fẹ́ ṣe jungle justice fáwọn tó wà lórí ẹ̀ nìkan ló kù, tó bá bá wọn nìkan ló kù. Ẹ má yẹ ká tọ́ra wa jẹ. But tí power bá change ní 2027, ẹ má yẹn tọ̀ yín, wọ́n á revisit case yẹn, àdẹ́rù ojútùú ẹ̀, because ẹ dáwọn tó wà ń bẹ̀ sìn, ẹni àmọ̀rí ò bá kù, kò kan anybody.
Kò anybody o.
Kò kàn wọ́n rárá rárá. N tó mú èho chairman NURTW tó host conference, Alhaji, ọlọ́pàá wà ní conference yẹn o, tó dẹ̀ ń sọ openly tí àwọn TV station gbé, tó ń sọ pé ẹ má rò pé election tẹ̀ ṣe 2023 ni o, ẹni bá dìbò against APC ní 2027 agúnláyé alọ́gbọ̀bẹ̀ lọ́rùn ni o. Ó sọ openly and ọlọ́pàá dẹ̀ wà, wọ́n tún fi guide wọn bẹ̀. Ṣé irú ìlú tí òfin ti fẹ́ múlẹ̀ àbí tó ti fẹ́ wá justice fún wa lélẹ̀? Ta ni ò mọ ibi tí message yẹn ti wá? Wọ́n ti mọ̀ pé àwọn á sọ, àwọn á jẹ lọ, àwọn làwọn wà lókè, àwọn làwọn wà láàárín, àwọn làwọn wà sálẹ̀. Wọ́n wá gbàgbé pé ẹnìkan ò láyé.
Bẹ́ẹ̀ni.
2027 tẹ́yìn sọ pẹ́yìn lẹ́nu yẹn, ó sì jìnnà o.
Ó jìnnà.
Ẹ lè má dìgbà yẹn, ẹ lè má dìgbà yẹn. So Ọlọ́run ló mọ déédéé. So Ìyábọ̀ Òjó ó ti rìn ní time tó yẹ kó ṣe gbà sàmẹ́ǹtì ẹ̀ lọ́hùn. Ọlọ́run kan kú pé ọ̀gbẹ́ni sá lọ, tó bá sá lọ, a lè má afárá lè má kà tó bá mú ẹ sọ́wọ́ bọ̀ sá kú olù kó máa gbókèrè, máa gbọ́ nǹkan tó ń ṣe Nàìjíríà. When the table is set, come back home. Ẹ kóòtù mi lálẹ́ yìí o. Ó bá sọ pé at worst pé bóyá wọ́n invite Ìyábọ̀ Òjó sí station, wọ́n á kọ̀ gbọ́ lẹ́nu ẹni, we will call you back later, lẹ́ máa gbọ́. Ó ti tọ́ síbẹ̀ wò.
Ọ̀gá o.
So bí ọ̀rọ̀ ṣe jẹ́, submission tèmi ní alẹ́ lẹ́ni, alájẹ ẹ máa bá sílẹ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́ sà.
Kẹ́ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu àwọn lẹ́nu Ìyá Èkìtì àti ẹlẹ́gbọ̀n àgbà, nítorí sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti sọ, a dẹ̀ tuntun máa tún sọ wípé ojú tèmi bá fi rí kọ́lẹ̀ yìí máa fi rí o, kò yé yín. Àmọ́ ṣé ọ̀nà tó tọ́ náà ni bàbá ń gbà nísìn? Nítorí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, à ń gbìyànjú láti pe àkíyèsí wọn. Lóòótọ́ wọ́n ti ṣe àwọn mistake tó yẹ kó ṣe, àmọ́ àsìkò ṣì lọ́dọ̀ tèmi, àsìkò ṣì wà láti tún ọmọlúàbí wọn ṣe, nítorí ó ń wù wá wípé ká gba justice fún Mohbad. Kì í ṣe pé kí gbogbo ẹ̀ wá ti dojúrú tán débi wípé a ní lè rí justice mọ́, a ní lè rí justice mọ́. A máa wá sọ wípé ẹ ṣe ẹ ìgbà tí ọmọ yẹ tó bá ti wá rí ìhòòhò wọjà la ṣe máa wò wípé ṣé ìgbà tá máa rí ìgbà yẹn la ṣe máa dààmú àwọn èèyàn pé kọjọ kó ṣàánú àwọn, nítorí tí èèyàn bá lékun méjì wọn ló máa ń pòfo ni. Eléyìí ń sìn àmọ́ bóyá bàbá, bóyá justice lòun sì ń wá, pé wọ́n fẹ́ mọ̀kú tó pa ọmọ wọn gangan, tàbí wọ́n fẹ́ gbé justice lẹ̀ kọ́ ràgàbo àwọn ọmọ tó kù, because lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí bó ṣe lè pariwo justice tó, Wọ́n máa pe orúkọ àwọn àdúrà, wọ́n á pe orúkọ àwọn ọmọ wọn tó kù sí i, torí pé wọ́n mọ nǹkan nínú tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ rántí nínú fídíò tí wọ́n ṣe pé nínú interview tó ṣe pẹ̀lú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, bàbá ń jẹ́ ká mọ̀ wípé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti ń pé wọ́n fa irun Mohbad nínú interview yẹn. Òun mo ṣe sọ wípé wọ́n fi àtàmọ́ wé àtàmọ̀ nínú interview yẹn, because bàbá ò lè sọ fún wa wípé àwọn ò mọ̀ wípé wọ́n farun Mohbad. Bàbá làwọn ò mọ̀, he is not aware. Gbogbo àwọn kinní yìí, ó ń takò àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ sẹ́yìn. Ó ń ta even gan, èmi máa rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n, bóyá kọ́kọ́ máa ṣe interview mọ́, wọ́n lè máa ṣe TikTok live wọn tó ń ṣe, kó máa fi bring updates, àmọ́ kó má grant any interview mọ́, because àwọn kankan wà tó jẹ́ wípé ó ń takò àwọn nǹkan tí wọ́n ti sọ sẹ́yìn. Ìbànújẹ́ ọkàn dẹ̀ ló máa jẹ́ wípé gbogbo wa, after 2 years, after 2 years tá ti wà lórí ẹjọ́ yìí, tá ti wà lórí kínní, ààrí justice. Àwa ní lè blame anybody fún ju ẹbí olóògbé lọ. Ẹbí olóògbé la máa blame, nítorí àwọn ni wọ́n fà á tí a fi rí justice fún Mohbad. A lè ti pariwo tó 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 wípé bàbá, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kọ́ ló yẹ kó lọ. Tó bá jẹ́ pé justice lè fẹ́ wá, ẹ stick mọ́ justice. Tó bá jẹ́ pé ẹ wá justice mọ́, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ wá justice mọ́, bọ́ ẹ kò fẹ́ mọ̀, ẹ fẹ́ DNA lè fẹ́ wá, kẹ́ lè bá mọ ibi tí property ọmọ yín fẹ́ lọ. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Kì í ṣe pé ká wá gbé justice kẹlẹ́ ṣe ń wá justice, ká wá máa fi DNA kẹ́ máa fi obstruct justice. Ó ń takora wọn. Àmọ́ mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé inú justice náà ni gbogbo ìtókù wà. Tẹ́ bá ti lè, tá bá lè rí justice lénìí, tá a ṣe bó ṣe yẹ ká ṣe, ó máa rí gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí. Àwọn other things dẹ̀ máa fall into places. Ó dàbí ọ̀rọ̀ tá a bá ń sọ lórí ẹ̀, tá a bá pẹ́ dé ńgbà míì pé tígi bá re lùgì tó kí ẹ̀ báyìí la máa ń kọ́kọ́ gbé. Tí a bá tètè, tá a bá kọ́kọ́ gbé tòkè, tá a bá fẹ́ gbé láti ìsàlẹ̀, ó máa ná wa ní àsìkò, ó dẹ̀ máa jẹ́ ìgbà míì wà, ó lè jẹ́ wasted effort. Ó ní ọ̀rọ̀ pé ẹ lọ ń wá DNA ń sìn nígbà tẹ́ mọ̀ wípé tẹ́ bá rí justice, tá a rẹ́ni tó pa Mohbad, tá a ṣe bó ṣe yẹ ká ṣe, tá a tọ̀ àwọn ọ̀nà tó yẹ ká tọ̀, tá a gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé at the right time, tá a bá gbé àwọn ìgbésẹ̀ yìí, a máa rí justice fún Mohbad. Tá a bá dẹ̀ ti rí justice fún Mohbad, ibẹ̀ náà ni ọ̀rọ̀ DNA or no DNA máa ti jáde. Tó bá dẹ̀ ti jáde bẹ́ẹ̀ yẹn, tó bá ti jáde, tí ọ̀rọ̀ DNA bá ti jáde, ṣé ntẹ́fẹ́ rí àti ntẹ́fẹ́ mọ̀, ṣé kò jáde at the end of the day? Hello.
Alo, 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 alo.
Ẹ mà káàbọ̀ o. Yányán tù.
Àwa nìyẹn o.
Torí ẹ ti ní káyé máa pariwo, àwa nìyẹn.
DJ Babs.
Èmi nìyẹn o.
DJ Babs.
Èmi nìyẹn.
Thank you.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo ilé o, mo kí Alhaji.
Wọ́n ń gbọ́ yín bàbá.
Mo kí Alhaji 50-50.
Bẹ́ẹ̀ni.
Mo kí everybody o, Ginger Lolly Mama, everybody, everybody.
Yes.
Mr. Ekoto. So mo kí yín o, mo kí ayé gbẹ̀ngbẹ̀. Everybody, all family member, mo kí Mama Ekiti, mo kí everybody.
So this the program, today's program, I mean, now it looks more like it though. Gbogbo analysis ẹ ṣe, I mean, it looks so much like it. Definitely èèyàn ò ní proof. As you said, we don't have proof, so kò ṣe present sí court àbí kò ṣe fight.
Bẹ́ẹ̀ni, torí tá bá ní ká drag ẹ̀, tá bá ní ká drag ẹ̀, wọ́n á ní ká mú proof wá fún wa fáwọn ni.
Yeah. Bẹ́ẹ̀.
But within our heart, but within our heart, a mọ̀ wípé no matter how the case may be, bó ṣe jẹ́ lélẹ̀.
So kò ṣe. Yeah. Ẹ mọ̀ pé ó jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé nǹkan tó bá jọra wọn ló máa fi ń wéra wọn.
Bẹ́ẹ̀ni.
So ó jọra wọn. I've always been saying it because èmi I say things the way I see them.
Bẹ́ẹ̀ni.
This Iyabo,
Bẹ́ẹ̀ni.
one person kò tí ì ever jáde síta kó wá sọ fún mi reason tó ṣe ń pe woman yẹn ní, ṣé godmother ló ń pè àbí God queen mother àbí kinní kan.
Queen mother.
Yeah.
Bẹ́ẹ̀ni.
So èmi fúnra mi mo tag as wípé bíi téèyàn ṣe máa ń connect àwọn olóṣó, ṣé you understand? Téèyàn yẹn máa ń connect àwọn olóṣó fún olóṣó ní standard àbí kó fún wọn ní good customer.
Bẹ́ẹ̀ni.
Then ó jọ mọ́ gbogbo nǹkan bíi kọ́ máa gbé nǹkan mọ́ra wọn fúnra wọn fúnra wọn ẹ̀. I think that's because kí ni what other thing is there to be able to connect this particular woman? And then, just as you said, it's just kéèyàn máa wà very very careful. And Sherry, this I want to say is just coming from me is just like teaching, teaching, because a lè máa kọ́ra wa náà ká máa kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Nobody is too small to teach. Nobody is too big to learn.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti ń rí opportunity, kéèyàn kò máa tap ni. You see, when it comes to wípé èèyàn ń fọ́kọ, èèyàn ń fẹ́yàwó yìí, ṣe ọ̀tọ̀ ní pé ó ní kíní kan tí gbogbo wa gẹ́gẹ́ bí ìjẹ́ ènìyàn ta máa ń kù sí. When we are dealing with somebody that we love, that we have that love for or emotions for, ó máa ń affect wa láti ká má fi wà disciplined. You get?
Bẹ́ẹ̀ni.
In this case, I might be right, I might be wrong. Ó jẹ́ kí Mohbad ti sá fún ọmọ yẹn tipẹ́ ní ọmọ wèrè yẹn.
Ẹ̀hẹ̀n. Bẹ́ẹ̀ni.
Yeah. Ó jẹ́ kí Mohbad ti sá fún ọmọ yẹn tipẹ́. What did you see? Kí ló rí lára obìnrin yìí? Kí ló rí? Kí ló rí lára ẹ̀? Ó jókòó tí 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 and you could see it. Ẹ wọ àwọn fídíò tó, ẹ wọ àwọn ọ̀rọ̀ tó sọ. Why will you be with somebody like that? Ilé ayé ò bàjẹ́ tó rẹ̀, ò kùtà, ò ń ṣèyàn tí ò níláárí, ò ń ṣèyàn tí ò rí jẹ, ó jájẹ. So why? I don't know any single, ṣé ọmọ yẹn, ṣé díẹ̀ náà ló dùn tó bẹ́ẹ̀ yẹn ni? What? Ó yẹ kó mo èmi ò completely disagree pẹ̀lú nǹkan tẹ́ sọ nípa pé kéèyàn máa nà tán fún obìnrin, but mo somewhat disagree. It depends lọ́dọ̀ tèmi. Now this is mo personalize eléyìí sí, mo personalize ẹ̀.
Okay. À ń gbọ́ yín.
Lọ́dọ̀ tèmi, èèyàn téèyàn bá ń, I would not generalize it the way you generalize it, because àwọn obìnrin gidi wà, wọ́n pọ̀. I will not one. This is me, and I'm entitled to my opinion. This is not wípé kí n máa bẹ̀yàn kan pé ẹ̀yin màmá wa, ẹ má bínú o, ẹ̀yin bàbá.
Bẹ́ẹ̀ni.
No, mi ò bẹ́ anybody kẹ́ anybody má bínú, mi ò dẹ̀ rude. Ó yẹ ká máa understand that this is not rude. This is just my opinion. People are entitled to have their opinion.
Bẹ́ẹ̀ni.
I might be right, I might be wrong, but I'm entitled to it.
So now the thing is, in my opinion, àwọn obìnrin gidi wà, àwọn obìnrin, DJ Babji.
Bàbá.
Èmi as a person, tí mi ò bá lè, I'm talking to a lady wípé bóyá mo fẹ́ fẹ́ àbí a fẹ́ jọ fẹ́ra wa, DJ Babji, tí mi ò bá lè nà tán fún ẹ, mi ò lè fẹ́ ẹ. I don't need you to marry you. It's not by force. This ọ̀rọ̀ marriage yìí is not by force. It's by choice. It's by will. Tí bá ti rí ẹ, ẹjọ́, tí bá ti rí ẹ wípé ewó làbọ̀ wá fẹ́ra wa sínú ilé, màá máa bẹ́ẹ̀ sùn, màá máa bẹ́ẹ̀ jí. Sísùn tí mò ń sọ kò ń ṣe sex o.
Mo understand.
Sísùn tí mò ń sọ pé à ń sùn sẹ́gbẹ̀ẹ́ ara wa ni o. A máa jọ máa sùn sẹ́gbẹ̀ẹ́ ara wa. A jọ máa máa jí láàárọ̀. Every day for the rest of my life. Mi ò dẹ̀ nílé ìnàtọ̀ fún ẹ. I am putting myself in danger for the rest of my life. I am putting myself in unhappiness. Èmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe rí ìyá àwọn ọmọ mi, we are not together right now. Oníkálukú ti lọ́lọ́ ẹ̀ bọ́bá ẹ lọ́lọ́ wa ẹ̀ náà. I can still tell you for a fact that nǹkan báyìí ló lè ṣe, nǹkan báyìí ni kò lè ṣe. The same way she will say to me, kò sí nǹkan tí mo ní ní life yìí pẹ̀lú tá a ṣe jọ wà papọ̀ that I cannot entrust in her hand. Màá entrust ẹ̀ lé lọ́wọ́ pé gbà, ọkàn mi á dẹ̀ balẹ̀ 1 billion% wípé nǹkan tí mo entrust ó safe. Ṣe rí àwọn èèyàn burúkú ló ba èèyàn rere jẹ́. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Àwọn èèyàn burúkú bí irú wèrè wo ọmọ wọn ò ṣe yẹn. Because if you look it, ṣe rí táwọn èèyàn burúkú bá ti wùwà, á wá sọ nǹkan tó dáa, á sọ ọ́ di nǹkan tí ò dá mọ́yàn lọ́wọ́. Kí ló wà nínú pé kí èèyàn náà tán fún èèyàn tí ẹjọ́ fẹ́ra yín? I was doing a project at the time. Somebody very close to me sọ fún mi pé à kí n má sọ fún ìyàwó mi at the time o, because obìnrin wọn ń ṣe kinní kan, kí n bá débì kan tí bóyá tí bá ti fẹ́ ṣe tán àbí kinní kan. I said no. I said no, I'm going to tell her. And I tell her. Why? Why did I tell her? Ọ̀nà kan làwọn fi wò ó yẹn wípé kí n má sọ fún o kinní kan. Ọ̀nà míì lèmi tún fi wò ó wípé ok, èmi tí mò ń ṣe kinní, tí mi ò bá parí ẹ̀, tí mo bá kú, tí bá kú kọ́, ṣé kó má mọ̀ bí tí property mi wà ni? Ṣé kó má mọ̀ bí tí property wà? Báwo ni property yẹn ṣe máa wúlò fún òun àtàwọn ọmọ? So kó má mọ̀ bí tí property wà àbí kí nǹkan ṣe mí àbí? And I so ṣẹ́rí this relationship of a team, people come together for a reason, to help each other, to help each other. Ṣẹ́rí gbogbo nǹkan tí ọmọ yẹn kàn ya olórí burúkú somebody ní ọmọ wọ̀nyí. All those things, she's supposed to be a helper fún Mohbad, but instead she was an enemy very close. Mohbad lọ, yeah, she was enemy very very close. That's why I thought she, because why will you be doing all those kind of things? Irú gbogbo, cause I've had it as well. Èmi náà ti gbọ́ and ṣé èmi is èmi ò ẹ lè rí mi, mi ò kí ń lọ lé ìyẹ̀mí wò. Kò sí pásítọ̀ ní ayé yìí tó lè sọ ṣìngbá fún mi, shit kò lè sọ fún mi. Go and deal with your own problem in your life. Don't fi èmi lẹ̀. Go and deal with your own problem. Fi èmi lẹ̀. Kò dẹ̀ sáfà náà both ways, kò sáfà náà. Èmi làáfà ara mi, èmi làáfà ara mi. When I'm okay, when I'm not okay, èmi làáfà ara mi. I will deal with it myself. I'm going to call on my creator myself. I will talk to my creator. I will communicate. Ó máa dá mi lóhùn. So people, irú Mohbad yẹn, Prime Boy sọ pé ó jẹ́ kó ti fi ọmọ yẹn lẹ̀ tipẹ́tipẹ́. Láti wá sọ pé wọn ò tiẹ̀ jíṣẹ́ fún ẹ pé kò fọmọ́ lẹ̀ gan sef. Tani wọn ò jíṣẹ́ fún ẹ? Ṣé rírí tí wọn náà rí, ṣé kò tó ni? Ṣé nǹkan tó ń rí sójú báyìí, is it not enough? It's more than enough for you. Ṣé rí tọ́ ọ máa sọ pé wọ́n ń ṣèyàn, wọ́n ń ṣèyàn, wọ́n ń ṣèyàn. Èmi ò sọ pé wọn kì í ṣe èèyàn, but téèyàn bá ń wà responsible fún gbogbo nǹkan tó ń ṣe, ó súnmọ́ kárí ẹ̀ better. Because ṣe rí gbogbo, yeah, ó súnmọ́. Ẹ máa wò báyìí sí o, bàbá Mohbad ló ń ṣorí burúkú káàkiri láti jọjọ yẹn. Àwọn èèyàn míì náà tún believe pé wọ́n ń ṣe ni o.
Ṣẹ́rí wọ́n ń ṣèyàn yìí kò ní jẹ́ kí people be responsible for what they do themselves. So ṣe bá mú bọ̀, ṣe bá lọ yìnbọn fún yàn báyìí sìn ẹ, wọ́n ṣàṣe, wọ́n ṣàṣe, wọ́n ṣàṣe. Ah ah, irú rubbish wo nìyẹn? Lọ ṣe kí nìyẹn fún ara ẹ̀ náà. Ẹ wo bàbá, ẹ wo now we are, and it is again, gbogbo ìlú ló ní laws and the ways they do things. Nǹkan tó máa fi ń jẹ́ kó dún èèyàn tọwọ́ bàbá Mohbad yẹn, tó máa fi ń dún èèyàn yẹn, because if it were to be in America, nobody will be waiting for Baba Mohbad. Ó jẹ́ àbí kò fẹ́ da fún Baba Mohbad? Yes, nobody will be waiting for him. Ọlọ́pàá ò ní dúró dé, ọlọ́pàá ò ní dúró. Tí bàbá Mohbad bá ṣe bí wèrè, á pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ, á pẹ́ gidi, ibẹ̀ ló máa máa gbé. Eléyìí tó ń ṣòṣì káàkiri, tó ń ṣe bíi wèrè, bíi completely like a fool káàkiri up and down. You know the this Ìyábọ̀ náà is, this thing is really really painful. Gbogbo wọn ló jẹ́ kó kó pátápátá. I for no time ni mo believe pé Ìyábọ̀ yẹn ó wà under any kind of duress. Gbogbo àtàwọn èèyàn rò pé she is staying away to do anything, I don't think that woman is staying away for anything. Ó kàn enjoy life ẹ̀ ni. Nigeria is nowhere that is organized. No organized, no organization, no rule of law. Ọ̀rọ̀ kò sí pé ìṣe ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé, ọba ògé. Ìka tó bá innocent lọ́ba máa ń gé. Ìka tó bá innocent. Yes, ìka tó innocent lọ́ba máa ń gé. Ìka tí wọ́n bá ti tó bá ti mọ̀yàn, kò sí nǹkan kan tó lè ṣe é. Tó bá ti mọ̀yàn. That woman is just enjoying herself, gallivanting, gallivanting up and down. Ó kàn òun ló ti dé sìn. Ìgbà tó dé sìn, kí ló ṣe? Nothing. Nothing. Exactly the way I was expecting. Kò sí nǹkan. Look, look, look at it. They told them, lọ bẹ̀bẹ̀ o, make a video, but VDM was right when he was suggesting that make that video right now. Tó ń sọ fún Naira Marley, ṣe fídíò yẹn, ṣe fídíò yẹn níbí báyìí níṣojú mi. Naira Marley, I don't know, because Allah tóbi lọ́ba gan.
Bẹ́ẹ̀ni.
I wouldn't say, Allah tóbi lọ́ba gan. I wouldn't say bíi tí Náírà ṣe sọ wípé òun filẹ̀ fàlà yẹn or something like that. I wouldn't say that is not right, because tálà bá deal pẹ̀lú èèyàn, òun gan òun kò ó ju kẹ́ anybody bá deal pẹ̀lú èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Because in the real sense, ó jẹ́ kó Naira is supposed to go ahead and sue that woman. Ó jẹ́ kó sue ẹ̀ ní now. It's just painful. Everything is just, and then gbogbo kìíní ẹ̀ ó kọ̀ọ̀kan rẹ̀, ọmọ yẹn dẹ̀ wà níbi tí tó gbé sí níbẹ̀ yẹn.
Sí.
Ọmọ yẹn wà níbi tó gbé sí níbẹ̀ yẹn. Bàbá ń ṣòṣì káàkiri, ó ń ṣòṣì bíi wèrè òpònú, up and down, aláìlójútì, indiscipline. You cannot even discipline yourself. Ó gba gbogbo owó náà, ò ní láárí, ó kàn fi ṣòṣì káàkiri up and down, ó ò ní láárí náà. There's a lot of things everybody can learn. Look at this Baba Mohbad yìí now, right? Look at him. From being just this time, maybe last year, 2 years ago, you are very, very, you are well respected. Everybody respects you all around the globe. Ìwọ ayé ò ti wá bàjẹ́ báyìí sìn. Ayé ẹ̀ ti bàjẹ́ káàkiri báyìí sìn. From everybody respecting you, last last, you end up with this critical thinking Organization.
Organize, bẹ́ẹ̀ ni, J4M.
Yeah, organization from generally love. It is not just acceptance. People love Baba Mohbad.
Bẹ́ẹ̀ ni.
People will stand in for this man, including me myself. Tí mo ń sọ̀rọ̀, how do I know people love him if I'm not among? Tí bá rí báyìí, tójú ò bá pa mí mọ́, ẹ wò, tójú ò ká mi mọ́. Because I mean, what are people going to learn from you? Òun dójú ti rẹ káàkiri, òun dójú tàwa Yorùbá, òun dójú ti àwọn Èkìtì, òun dójú tàwọn pásítọ̀, òun everybody káàkiri. Àbí pásítọ̀ lórí burúkú wo ni ìwọ yìí tó lọ tó ń sín gbẹ́rẹ́ fún ẹ káàkiri, gbẹ́rẹ́ òṣì, máa pariwo obìnrin obìnrin kan kan káàkiri? O ò lójú tí ọmọ ẹ kú, ọmọ ẹ wà níbi tán wọ́n ń ká ẹ pẹ̀lú threesome orí burúkú kan káàkiri. Are you 20 years old? Are you 25? Are you 30 years old? Ó tó jẹ́ pé threesome ni ó balẹ̀ ayé ẹ jẹ́ at this your age. Very dumb man. It's painful. I'm not sorry to say anybody o, it's my opinion o. I'm not sorry to say. Anybody, everybody must sort it here. I am not sorry to say. Because if not for this man, if not for this man, we would have gone far.
A tún máa rí justice gan.
We would have gone far in this justice for Mohbad.
A tún máa súnmọ́ bẹ́ẹ̀.
If not for this man, ọ̀pọ̀ ó dẹ̀ ń ṣòṣì. Yeah, we made a lot of mistakes. We made mistake by committing into the hands of this man. Ah, how would it have been? Tó bá jẹ́ wípé on those platforms they were sincerely looking for justice for Mohbad. Lọ́ ti mú delegate lẹ̀. Lọ́ ti mú delegate lẹ̀ pé okay, from lọ́dọ̀ wa kí wèé so so three people are representing us from this platform. These three people are representing them and they are dealing with the lawyers and we are aiming towards the same goal. Ṣé o pé bí táwa yìí la máa wà ní?
Láíláí.
Ìgbà tí bàbá òfò yẹn tó lọ ń charge Attorney General sí kóòtù fún pé kinní kan tó ṣe fún Naira Marley. Is that that nonsense that we will be doing? Is that that rubbish tá a máa ṣe? Ẹ wò pé lẹ́tọ̀ òfò tó ń kọ tí wọ́n lọ kọ tó ń kọ orúkọ sínú top of recent yìí tí wọ́n lọ ń forúkọ Prime Boy sí. Do you think that's the nonsense that we will be doing? Ṣé o pé nonsense tá a máa ṣe nìyẹn ni?
Petition ṣe ni àbí?
We don't even need a SAN. We don't even need a SAN to do all this. Oh, mi ò mọ̀ bóyá Dèjì lórúkọ lọ́ọ̀yà tí tó ń ṣiṣẹ́ fún Very Dark Man tẹ́lẹ̀ yẹn. Lọ́ọ̀yà tó wà tí Ṣòwòrẹ́ jọ máa ń rìn kiri yìí. There are people that can work. There are people can ìgbà tí Daddy Force tó jẹ́ SAN tó lọ ní issue, tó jọ ní issue pẹ̀lú very day Oh, VDM.
Falana.
Is it not? Yes, is it not this Deji? No, Baba Force tó ní issue pẹ̀lú Falana. Is it not this Deji? He is not a SAN. Ṣèbóun lọ́jọ́ lọ tí àwọn Falana sọ pé ẹ àwọn máa sùn kínní. Wasn't the case dropped? This is a fact. The case was dropped. Is that not VDM going up and down trying to make good things for people in Nigeria? Wọ́n ṣáà lọ China ẹ̀ trying to make things for people in Nigeria. Orí burúkú wo ni gbogbo àwọn Ìyábọ̀ òṣì, Ìyábọ̀ wèrè yẹn? Kí ló ti mú wá? Kí ló ti mú lọ fáwọn èèyàn? Wọ́n fi ń pè ní queen mother. Kí ló mú wá? You know how many people that VDM has helped? Wọ́n rí, they will see Nigeria, ọ̀rọ̀ Nigeria kàn wà pathetic. They will see people with good example, role model. They will not follow them. Ibi tọ́rọ̀ Nàìjíríà ní iye yín ni wípé àwọn tí wọ́n tó ń dá chaos sílẹ̀ yẹn, àwọn ló máa ń support. I don't know why that environment, they like oppression. Ó jà fi oppression balẹ̀ ayé gbogbo ara wọn jẹ́ ni. Ẹ wo Mandy Kiss, ọmọ wèrè yẹn, ìwọ fẹ́ bẹ́yàn kan sùn, they gave her ambassador. Ó bàbá K1, òun náà ó lọ wọnú ibi tí plane ti ń fò, they gave him ambassador. Ṣé kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní àwọn eléyìí sì wọ́n ẹ wo àwọn Wùnmí Òfò yìí náà sìn tó lóun ń dáná ìgbà tó kò ń kú àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn, are they not moving up and down?
Nah.
They going everywhere, up and down. It's just crazy.
Ọlọ́run ṣàánú.
DJ Babs, ẹ ṣe, ẹ ṣe. I think mo bẹ̀bẹ̀, mo apologize fún gbogbo ilé, mo take a whole lot of time lẹ́nìí.
Ẹ ṣé gan sir.
I'm very very sorry.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, thank you.
Yes sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé, àdúpẹ́ sir. Agbóòrò àti gbọ́ láti ọwọ́ ẹ̀ látẹnu Ọ̀túnba. Ọ̀túnba náà sọ̀rọ̀ ilẹ̀kùn ṣẹ́rí tí gbogbo wa ta bá ní ká máa sọ bó ṣe ń dùn wá lọ́kàn. Ṣẹ́rí, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ó a ní sí ọ̀rọ̀ sọ, àmọ́ a máa sọ̀rọ̀ kọjá àyè, a máa sọ̀rọ̀ kọjá àyè. Ẹ ṣẹ́dẹ̀ mọ̀ àwa ọ̀rọ̀ Bíbélì la máa ń tẹ̀lé ń bí àtọ̀rọ̀ Kùránì tó sọ wípé ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó ṣe kíni tó fọgbọ́n ṣe. Sẹ́rí gbogbo ohun tá à ń sọ yìí, gbogbo ohun tá à ń ṣe yìí, gbogbo ohun tá à ń gbé wò yìí, bó ṣe rí lára wa pé ẹlẹ́ran ara èèyàn ló kú, ọmọ èèyàn kan ló kú, bí ò ṣe ní ṣẹlẹ̀ sọmọ ẹlòmíì tó jẹ́ wípé ọkàn wọn máa balẹ̀ wípé bírú ilé bá tiẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì, a máa rí justice fún ọ nítọ̀hún. Kábọ̀sibọ̀sí wípé bóyá ó wá lọ ṣẹlẹ̀, eléyìí tó ṣẹlẹ̀ a sì wà lẹ́nu ẹ̀, ó dẹ̀ sì tún ń ṣẹlẹ̀, àtún tí àtún dẹ́kun ẹ̀, àtúwárí wípé àwọn ibi tó yẹ ká dé, àwọn ibi tó yẹ ká tó yẹ pé ọwọ́ wa lè dé, àwa fúnra wa tẹ àwọn tó jẹ́ òbí ọmọ lọ́tún wá ń gbégi dínà. Ìbànújẹ́ ọkàn ló máa jẹ́ fún wa. A ti wà lórí kínní láti bí ọdún 2. Ọdún 2 ti pé o, ó dẹ̀ tún ti kọjá, àmọ́ a sì tún lọ sí hope náà. I believe wípé Ọlọ́run Ọba á gbé wa lékè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sí ètò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ bá wa dá sí, tó dẹ̀ jẹ́ wípé ẹ fi ẹ̀hónú yín hàn wípé ẹ̀yin o, justice for Mohbad lẹ̀ ń wá, kò sí ètò kẹ́yìn pẹ̀lú nǹkan míì, òtítọ́ ọ̀rọ̀ lẹ gbé dání. A dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kọ́gùn sọ́ọ̀dẹ̀ wa, kò ní yálé gbogbo wa. Àwọn ìyá ìyá wa, àwọn great grandma, àwọn grandma wa, àwọn ìyá wa, wọn wá ní fojú sunkún ọmọ. Ẹ lágbára Elédùmarè, ẹ bó ti wò ó, ó lè pẹ́, ó lè yá, ẹ ìrọ̀rùn ló máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. Ẹ ní fún ọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ lágbára Elédùmarè, ẹni tó yẹ kó síwájú kò ní kẹ́yìn lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi, ní orúkọ Alhaji Quadri Hamzat tájọ mú ètò wá, tájọ bẹ̀rẹ̀ ètò yìí, àti gbogbo àwọn behind the scene cameraman guy àti gbogbo àwọn tí àjọ wà níbí tó jẹ́ behind the scene, àkí gbogbo wa wípé Elédùmarè a máa ṣọ́ gbogbo wa. A ò ní rí jù báyìí lọ fún ètò tèní. Orin ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó wá dìgbà kan ná lágbára Elédùmarè, ó dọ̀la Èdùmarè, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
TV, Accra and beyond.